Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, bàbá rere ayérayé o. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, bàbá rere, ẹ̀rù jẹ̀jẹ̀ aláṣepé ohun gbogbo. Ìwọ ló tó bẹ́ẹ̀, Ọlọ́run àwọn ọlọ́run. Ìwọ ló tó, Jésù Olùgbàlà gbogbo àgbáyé pátápátá o. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, bàbá rere. Ìrìn àjò ọ̀sẹ̀ tó kọjá, ìwọ lọba tó mú wa rìn àrìnyè nínú rẹ̀. Ìwọ lẹni tó bùkún ẹnì kọ̀ọ̀kan wa nínú rẹ̀. Gbogbo ìwọlé ìjáde ẹnì kọ̀ọ̀kan wa, ó já sí ìbùkún agbára rẹ, títóbi rẹ mọ̀ ní o. Ni mo ti ń gbóhùn sókè, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ wípé o. Ìwọ ló tó, ló tó, ló tó, ló tó bẹ́ẹ̀ o. Ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, bàbá àgbà o. Ìwọ ló tó bẹ́ẹ̀, ló tó bẹ́ẹ̀, ló tó bẹ́ẹ̀, ló tó o. Ìwọ nìkan ló tó láti gba ògo. Ìwọ ló tó, bàbá rere. Alágbára lọ́lọ́run mi, alágbára jùlọ máa ní o. Alágbára ní Jésù mi o. Agbanilágbàtàn mọ̀ ní bàbá. Alágbára lọ́lọ́run tí mo gbójúlé tí kì í já ní kulẹ̀ rárá o. Alágbára ní Jésù mi o, olùgbẹjọ́rò mi lójoojúmọ́ tó ń dá mi láre níwájú ẹnikẹ́ni o. Bó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló rí. Alágbára lọ́lọ́run mi. Alágbára lọ́lọ́run mi o. Ọba àkìkì tán, ọba àyìnyìn tán, aláṣepé tó ń ṣàṣepé ayọ̀ ohun rere gbogbo láyé mi, láyé rẹ, nínú iṣẹ́ mi, nínú iṣẹ́ rẹ, nínú àjò ẹnìkọ̀ọ̀kan wa pátápátá. Alágbára ní Jésù mi o, ọba tó fi ọwọ́ ọ̀tún agbára rẹ̀ gbà wá là. Ìrúbọ ẹ̀jẹ̀ rẹ̀ tó fi ṣe ètùtù ló fi sọ ẹnìkọ̀ọ̀kan wa di mímọ́, tó fi dá wa láre nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Àlàáfíà tí kò ṣe é fowó rà, tí kò ṣe é díyelé o. Òun ló fi fún ẹnì kọ̀ọ̀kan wa. Kì í ṣe báyé ṣe fi fún ẹni tí wọ́n sì ń gbà padà rárá. Alágbára lọ́lọ́run mi o, alágbára ní Jésù mi o. Bó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló rí o. Alágbára lọ́lọ́run mi. Alágbára lọ́lọ́run tí mo gbójú lé, tí mo fẹ̀yìntì o. Òun lẹni tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ gbogbo tí a fi ń pè lọ. Ó tún bọlá fún orúkọ rẹ̀ ju ohun gbogbo lọ o.
Wípé èrò àlàáfíà ire lòun ní sí fún gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ o. Ó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ láti máa mú ayé ẹnì kọ̀ọ̀kan wá tẹ̀síwájú fún rere nínú ògo tó ga jùlọ o. Alágbára ní Jésù mi o, ọba asọ̀rọ̀ mọ́ta ṣe ó sọ wípé òun jìyà káwa ká mọ́ bá ṣe jìyà mọ́. Òun kú kí àwa ká mọ́ bá ṣe kú o. Òun tálíkà káwa ká lè di ọlọ́rọ̀. Òun fira rẹ̀ ṣẹ̀sín káwa ká lè dẹni àpọ́nlé. Òun gbèrè ìtìjú káwa ká lè dẹni àmúyangàn o. Bó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù tí mo gbójúlé. Alágbára lọ́lọ́run tí mo gbára lé o. Bó bá ti sọ̀rọ̀ o, bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ́lọ́run mi. Bàbá rere, arúgbó ọjọ́, alágbára lọ́lọ́run mi o. Agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára. Ọkùnrin, obìnrin, ẹ darapọ̀ pẹ̀lú mi láti gbóhùn sókè láti ké wípé alágbára lọ́lọ́run tí mo gbójúlé o. Agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára. Nígun mẹ́rin àgbálá ayé, ẹ darapọ̀ pẹ̀lú mi láti ké létí gbogbo ènìyàn wípé kò sálágbára kankan mọ́ lẹ́yìn Ọlọ́run yìí. Òun nìkan lálágbára tẹ́nikẹ́ni kò lè kó lójú láti bá fagagbága rárá o. Alágbára lọ́lọ́run mi o. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Owó ilé ikú pátápátá o. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Owó ilé àrùn gbogbo lulẹ̀. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Òṣì orí burúkú ó pa wọ́n run o. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Ogun gbèsè gbogbo wọn ló lù pa o. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Gbogbo ọ̀nà ire tó dí ló là padà fún ẹnì kọ̀ọ̀kan wa. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Gbogbo ilẹ̀kùn ire tí wọ́n tì ló ti ṣí padà fún àwọn àyànfẹ́ rẹ̀ o. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Gbogbo ìgbìmọ̀ bí ló ti fi kú tú wọn ká pátápátá o. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Gbogbo olórí ogun ayé ẹnì kọ̀ọ̀kan wa ló ti lù pa o. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Òun ló tún ṣáájú wa wọnú ọ̀sẹ̀ tuntun tó yà sí mímọ́ fún wa o. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Gbogbo ènìyàn ẹ gbóhùn sókè wípé o, alágbára lọ́lọ́run wa o. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Ẹni tó pinnu ẹnikẹ́ni kò lè yí ìpinnu rẹ̀ padà rárá. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Ẹni tó ṣiṣẹ́ bẹbẹ àrà nínú ayé wa tẹ́nikẹ́ni ò lè dá dúró ní o. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Ẹ̀rù rẹ̀ ń bà mí, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ọlọ́run àwọn ọlọ́run, Ọlọ́run ọba ayérayé, ẹ̀rù Jẹ́jẹ́ arúgbó ọjọ́ gbogbo jíjẹ́ Jésù. Ẹ̀rù rẹ̀ ń bà mí, ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ìwọ Ọlọ́run àwọn ọlọ́run, ọlọ́wọ́ ńlá, alágbára gíga jùlọ o. Ẹ̀rù rẹ̀ ń bà mí, ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ìwọ lọba tó fìdí ayé sọlẹ̀, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ìwọ lọlọ́run tó fi ìdí ayé sọlẹ̀ tí kò lè yí rárá o. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ìwọ ló dá ohun gbogbo, lẹ́yìn ohun tó dá kò sọ ohunkóhun tẹ́nikẹ́ni tún lè dá mọ́ o. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ayérayé bàbá àgbà ẹlẹ́rù ni èmi ń fògo ìyìn fún ọ. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ṣebí agbára rẹ̀ ló fi mẹ́nì kọ̀ọ̀kan wá wọnú ọ̀sẹ̀ tuntun yìí o. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ó mú wa bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí nínú oṣù kẹjọ láyọ̀ àtàlàáfíà. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ọ̀sẹ̀ tó palẹ̀ oṣù kẹjọ mọ́ nìyí, agbára rẹ̀ mọ́ ní o. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ọba arúgbó ọjọ́, alágbára gíga jùlọ, ògbéni níjà kẹ́rù kóbo níjà o. Ẹ̀rù rẹ̀ ń bà mí o, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ṣebí ìwọ lọba tó jà fún àwọn gbogbo tó tún ṣẹ́gun fún wa, bàbá rere, ẹ̀rù rẹ̀ ń bà mí. Níwájú gbogbo ogun tó dìde sẹ́ni kọ̀ọ̀kan wa, ìwọ lọba tó jà tó ṣẹ́gun fún wa, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ó gbẹ́ni kọ̀ọ̀kan wa lékè gbogbo ogun tó ń jayé jáṣẹ́ wa, ò mọ̀ ṣe bàbá o. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Mo sọ wípé o, ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ rẹ̀. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, arúgbó àtọ̀dọ́. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìyanu. Òun lọba tó ń ṣe bẹbẹ láyé ẹnì kọ̀ọ̀kan wa o. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìyanu. Òun ló ń gbórí ẹnì kọ̀ọ̀kan wa sókè nínú ògo tó ga lójoojúmọ́ o. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìyanu. Òun ló sọ ìmọ̀ ibi ètè ibi dasán lórí ayé ẹnì kọ̀ọ̀kan àti iṣẹ́ wa o. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìyanu. Òun ló mú kí ayé wa kó mọ ní tẹ̀síwájú ògo tí kò ṣe dí lọ́wọ́ mọ́ o. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìyanu. Ìwọ tó mọ oore rẹ̀ kí Jésù kú iṣẹ́ o. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìyanu. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìyanu o. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìyanu rẹ̀ o. Oore ojoojúmọ́ tó ṣe láyé wa kò láfiwé o. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìyanu. Àkàkà tán ni oore rẹ̀ láyé ẹnì kọ̀ọ̀kan wa lójoojúmọ́. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìyanu. Ṣebí ìwọ lọba tó ń sọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa dayọ̀ lójoojúmọ́. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìyanu. Ó tún ti bẹ̀rẹ̀ oore tuntun láyé wa nínú ọ̀sẹ̀ yìí. Ó ṣé bàbá o. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìyanu. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, èyí tó fi wá agbára rẹ mú mi rí àárín àtàríyege nínú rẹ̀. Èyí tí ó mú gbogbo tí ń ṣe ìdíwọ́ ìdènà àtakò lọ́nà gbogbo pátápátá. Èyí fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún mú wọnú rẹ̀ pẹ̀lú agbára tí ó sì mú mi tẹ̀síwájú nípa oore ọ̀fẹ́ àti agbára rẹ̀. Èyí jẹ́ pé o tún ṣí gbogbo ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìgbéga fún mi nínú rẹ̀ láti mọ pọ̀ sí ní ìgbéga àti ní oṣù ní oríire gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi.
Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Gbogbo ìyìn ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èmi àìní mọ̀ mi àgbà ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Èyí fún títóbi àti agbára tàánú rẹ lórí ayé mi. Ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, ìwọ lálágbára tó jẹ́ agbára fún mi nínú rẹ. O mú mi rí àyè tó mú mi ṣe rere nínú rẹ. O mú mi rí àánú àti oore-ọ̀fẹ́ ní gbogbo ọ̀nà. O mú mi ní ìgbéga tó ga jù nínú gbogbo ọ̀nà. O fi omi lọ́kàn báyìí nínú rẹ, o sì mú kí n bá àánú àti oore-ọ̀fẹ́ pa ènìyàn gbogbo. Ògo ni fún orúkọ rẹ. Nínú ìrìn àjò ọ̀sẹ̀ yẹn, ìwọ lọ́ba tó tún mú mi jáde nínú rẹ ní àtàlàáfíà. Ọ̀sẹ̀ tún mú wọnú rẹ nípa agbára àtàṣe ní àtàlàáfíà. Ìwọ tó ti ṣáájú mi wọnú ọ̀sẹ̀ nípa agbára àtàṣe rẹ. O ti yẹ gbogbo ṣe, gbogbo tí ṣe ìwọ ti mú kúrò lójú ọ̀nà pátá. Ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ. Ẹ̀rù ọba ọ̀rẹ́ bá gba ọpẹ́ àti ìyìn mi. Olúwa, àní fún iṣẹ́ agbára ọ̀tun rere mìíràn tó tún bẹ̀rẹ̀ ṣíṣe inú ayé mi nínú fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Èyí tó pé pẹ̀lú agbára rẹ, àní ó mú mi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ní àtàlàáfíà. Ó sì mú mi tẹ̀síwájú nípa agbára àtàṣe àlàáfíà. Agbára rẹ tó bẹ̀rẹ̀ wọ́n tó ti sọ̀kalẹ̀ ní ọ̀tún láti mọ bùkún, láti mọ gbé, láti mọ ṣe tèmi rere. O ṣé, o ṣé, o ṣé. Ọlọ́run ògo, ìyìn ni fún orúkọ rẹ. Ọlọ́run ìyìn, ògo ni fún ayé rẹ bá gba ọpẹ́, Olúwa gba ìyìn mi títí nígbà yẹn ní mọ̀ gbọ́ orúkọ rẹ, ká torí pàánù rẹ dúró láéláé. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 8 ẹsẹ̀ 2 dé 4. Matthew orí 8 ẹsẹ̀ 2 dé 4. Sì wò, adẹ́tẹ̀ kan wá, ó tẹríba fún un. Ó wí pé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Jésù sì na ọwọ́ rẹ̀, ó fi bà á, ó wí pé, mo fẹ́, ìwọ di mímọ́. Lójú kan náà, ẹ̀tẹ̀ rẹ̀ sì mọ́. Jésù wí fún un pé, wò, má ṣe sọ fún ẹnìkan, ṣùgbọ́n mọ́ bá ọ̀nà rẹ lọ, fi ara rẹ hàn fún àwọn àlùfáà, kí o sì fi ẹ̀bùn tí Mósè pa láṣẹ ní ẹ̀rí fún wọn. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tó gbẹ̀yìn oṣù ìkẹjọ, èyí tí à ń lò lọ yìí, èyí tí à ń palẹ̀mọ́ láti inú rẹ̀ bọ́ sínú oṣù kẹsàn-án. Gbogbo ogun tó ń ja ayé mi àti iṣẹ́ mi ni Ọlọ́run ti ṣe fún mi ní orúkọ Jésù. Kò sí ìdíwọ́ tàbí ìdádúró mọ́ fún mi. Hallelujah, ògo ni fún Atóbijù. Gbogbo ogun tó ń ja ayé mi, tó ń ja iṣẹ́ mi ni Ọlọ́run ti ṣe fún mi ní orúkọ ti Jésù Kristi. Kò sí ìdádúró, kò sí ìdíwọ́ mọ́ fún mi láti mọ gbòòrò, láti mọ tẹ̀síwájú, láti mọ ṣe rere, láti mọ tinú ògo bọ́nú ògo, láti mú kí iṣẹ́ mi àbí iṣẹ́ rẹ̀ àbí ìpè àfàmì ayé mi kó mọ fọ̀ níbi gíga nínú ògo tó ga jùlọ. Fún ìdí èyí, hallelujah, ògo ni fún Atóbijù. Èyí tó pé kí ni kò sẹ́ni méjì tó ṣe bí kò ṣe pé Ọlọ́run Atóbijù. So nígbà tí Ọlọ́run ti ṣe kí ni, tí ó ti gbà mí pápátá, tó ti jà, tó ti ṣẹ́gun fún mi, ohun kan tó kù mí kù ni pé kí ni, kí n mọ kọrin ayọ̀, kí n mọ kọrin yìí, kí n sì mọ dá gbogbo ogun padà sọ́dọ̀ bàbá yẹn. Nígbà tí Ọlọ́run ti ṣẹ́gun fún ọ, tó ti ṣẹ́gun fún ọ ní lórí iṣẹ́ rẹ, lórí ayé rẹ, lórí gbogbo ogun tó ń ja ayé rẹ, tó ń ja iṣẹ́ rẹ yẹn, kò sí ohun tó kù ọ́ kù ju pé kí ni, kó mọ kọrin hallelujah, orin ògo, orin yìí sí Ọlọ́run Olódùmarè yẹ pé kí ni, kó mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́, ọkùnrin adẹ́tẹ̀ tí ó tọ̀ Jésù wá, tí sọ pé tí Jésù bá fẹ́ kó wò òun sàn, tí Jésù wò sàn. Tí kò bá jẹ́ wípé ó wu Jésù láti wò sàn, tí Jésù bá fi lè wò sàn ni, inú igbó yóò mọ̀ gbé ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Wọ́n gún yẹn, ọdún wo ló ti ń bá lógun yẹn ti wà nínú ayé rẹ̀? Ogun adẹ́tẹ̀, ogun jẹ́ pé kí ni, ń sọ ìjẹjẹ jẹ́ pé àwọn ènìyàn ìbá ṣe. Tí máa ń sọ ènìyàn jẹ ni adágbé nínú igbó tí ó bá sí ẹnìkankan tó tún dẹ́tẹ̀ bí rẹ̀. Ìyẹn nìkan kọ́, ìrànlọ́wọ́ kì í sí fún ẹni tó bá ti dẹ́tẹ̀. Àánú kì í sí fún ẹni tó bá ti dẹ́tẹ̀. Ìkórìíra ni máa wà fún ẹni tó bá ti dẹ́tẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí ẹni tí mọ̀ ṣetán láti lọ bá ara, láti lọ ra nǹkan lọ́wọ́ rẹ̀, àbí láti lọ fún un ní nǹkan, àbí láti ta nǹkan fún un. Kò sí ẹni tí mọ̀ ṣetán láti gbà nímọ̀ràn àbí láti gba ìmọ̀ràn lọ́dọ̀ rẹ̀. Nítorí pé kí ni, kò sí ẹnìkan tí wọ́n fẹ́ súnmọ́. Wọ́n mọ̀ gbàgbé wọn dànù sínú igbó ni. Ṣùgbọ́n ọkùnrin yìí, nígbà tó rí Jésù lọ́ọ̀kan, bó jẹ́ pé wọn ò gbà kó wọn wọnú ìlú, ó sáré wá láti wá tọ̀ Jésù, láti sọ fún Jésù wípé kí ni, tó bá fẹ́, ó lè wo òun sàn. Jésù sọ pé kí ni, òun fẹ́. Wo, ó wu Ọlọ́run, ó wu Jésù Kristi láti gbé èmi àti ẹ̀ là lọ́wọ́ ogun tó ń ja ayé ẹnìkọ̀ọ̀kan wa, tó ń ja iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, tó ń ja ìrere ẹnìkọ̀ọ̀kan wa, tó ń ja ẹ̀bẹ̀rẹ̀ tí pé àṣeyọrí wa, tó ń ṣe ìdíwọ́ ìdènà fún ògo wa ni. Kì í ṣe pé bóyá mo pé àbí mo yẹ àbí mo san ju àwọn kan lọ. Kì í ṣe pé bóyá o pé àbí o yẹ àbí o san ju àwọn kan lọ.
So fún ìdí èyí, o gbọ́dọ̀ lè mọ rírì oore yẹn ìtọ́lọ̀ ń ṣe inú ayé rẹ láti kí, láti yìn, láti gbéga. Nítorí pé kí ni, fún ọ àti fún èmi, fún gbogbo àwa àyànfẹ́ pátápátá, kò sí ogun jíjà mọ́ wípé kí ni ó tún dá wa lóṣooṣù kan náà mọ́. Ṣùgbọ́n ogun jíjà wípé kí ni ìjọba ọ̀run ó ti di ìfagbára wọ̀, èyí ló kù táwọn ọmọ jà. Ogun jíjà tó kù ni pé bó ní èyí ogun tó lówà ti ṣẹ́ kò sí nípa àtún dìde kó sì borí mọ́, ìlókù táwọn ọmọ jà. Ṣùgbọ́n ogun pé mo fẹ́ já sí gbagba, mo fẹ́ já sí gbagba, gbọ́. Ogun pé mo fẹ́ wọnú ògo, mo fẹ́ nù ògo, gbọ́. Gbogbo ogun wọ̀nyí, Ọlọ́run ṣe kí ni o, ó ti bẹ́ mi àti ẹ ṣẹ́gun yẹn. Lórí ayé mi, ó ti ṣẹ́gun yẹn. Lórí ayé rẹ, ó ti ṣẹ́gun yẹn. Lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ rẹ, ó ti ṣẹ́gun yẹn pátápátá. Gbogbo ogun tó ń ja ayé mi, gbogbo ogun tó ń ja ayé rẹ, gbogbo ogun tó ń ja iṣẹ́ mi, gbogbo tó ń ja iṣẹ́ mi, ogun Ọlọ́run ṣe kí ni, ó ti bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa ṣẹ́gun rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe bá adẹ́tẹ̀ yìí ṣẹ́gun ayé rẹ̀. Ọjọ́ wo ló ti wà nínú ogun yẹn? Ọjọ́ wo ni mo ti wà nínú ogun yẹn? Gbọ́, lákòókò yìí, ohun tó kù ní pé kí ni, ẹ̀rí rere tó lógo tó ga jùlọ bá a ṣe ń jáde nínú oṣù kẹta wọnú oṣù kẹsàn-án lọ. Gẹ́gẹ́ bí ó ṣe rí fún ọkùnrin adẹ́tẹ̀ yìí tí ìtàn ayé rẹ̀ yí padà nípa pé ó gba ìwòsàn ìmúláradá. Wò, kì í ṣe pé ó gba ìwòsàn ìmúláradá nípa tirẹ̀ nìkan. Gbogbo tó ti sọ lọ́jọ́ tó ti pẹ́, ó padà dá, ó padà rí gbogbo ẹ̀ padà. Ẹ̀yin tẹ́ pé àwọn èèyàn fẹ́ bá ṣe, ó wá jẹ́ tí gbogbo ẹ̀ ṣe kí ni, wọ́n fi wọ́n fara nù. Bẹ́ẹ̀ ni bí ṣe máa rí nìyẹn. Nígbà tó bá jẹ́ pé Ọlọ́run ló jà tó ṣẹ́gun fún ènìyàn. Gbogbo àwọn tí wọ́n ti kórìíra lọ́jọ́ ti pẹ́, gbogbo àwọn tí wọ́n ti kórìíra mi lọ́jọ́ ti pẹ́, gbogbo àwọn tí wọ́n fi mí sílẹ̀ lọ́jọ́ ti pẹ́, gbogbo àwọn tí wọ́n fi ọ́ sílẹ̀ lọ́jọ́ ti pẹ́, ó rí gbogbo wọn. Wọ́n wá sọ̀rọ̀ àwọn di olóńgìní tí wọ́n fi ṣe kí ni o, tí ó mọ fara nù ọ́. Kálukú àmọ́ pìtàn, à, bàbá rẹ̀, ìgbà tí bàbá rẹ̀ jọ ọmọ ẹbí tí mo gbà ní, ẹbí ni wọ́n bí lé, ìgbà tí mo jọ mọ́lẹ̀ òun lọ gbà. Kálukú ọmọ sọ oríṣiríṣi ìtàn. Ìwọ tí wọ́n sọ pé kí ni, ta ni ọ́, níbo lo ti ń bọ̀, ta ló mọ̀ rí? A ò fẹ́ ọ nínú fámìlì wa, a ò bọ́ tán. Ọ padà jẹ́ tí wọ́n sọ kí ni, ìwọ gangan gangan ló lórí ẹbí wa. Nítorí pé kí ni, Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún ọ lórí gbogbo, níwájú gbogbo ogun tó ń ja ayé rẹ, níwájú gbogbo ogun tó ń ja iṣẹ́ rẹ. Ó ti jà, ó ti ṣẹ́gun fún mi níwájú gbogbo ogun tó ń ja ayé mi, níwájú gbogbo ogun tó ń ja iṣẹ́ mi. So ẹnì kọ̀ọ̀kan wa, àjẹni táwọn yóò mọ̀ sọ pé àwọn ọ̀bá tán yẹn tí wọ́n bẹ̀rẹ̀ sí pé sọ, wo ẹ̀jẹ̀ wa, ẹ̀sán, ẹran ara wa, egungun ara wa ló ń ṣe. Wọ́n mọ̀ gbé ọ gẹ̀gẹ̀, wọ́n mọ̀ gbé mi gẹ̀gẹ̀, wọ́n mọ̀ gbé ẹnì kọ̀ọ̀kan wa gẹ̀gẹ̀ bí ẹyin, ibi ká mọ̀ fọ́ ni. So fún ìdí èyí, ohun tó tọ́, ohun tó yẹ ni pé kí ni, mọ rírì oore Ọlọ́run tó ṣe nínú ayé rẹ̀. Máa yọ̀, fọkànbalẹ̀, mọ kí ọ bàbá yẹn wípé ó kú iṣẹ́. Máa yọ̀, mọ dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn láti mọ sọ fún wípé kí ni, ògo ni forúkọ rẹ̀, hallelujah ní sí bàbá yẹn. Gẹ́gẹ́ bí olórin ẹ̀ sọ wípé kí ni, ìjà dópin, ogun sì tán, olùgbàlà jagun mólú, orin ayọ̀ la ó máa kọ, hallelujah. Orin hallelujah nìkan ló kù tí èmi àti ẹ máa kọ, àti ògo sí Ọlọ́run ayérayé atóbi jùlọ. Nítorí pé kí ni, òun ló jà fún mi, òun ló jà fún ọ, òun ló ṣẹ́gun fún mi, òun ló ṣẹ́gun fún ọ, tó sì dẹ́nì kọ̀ọ̀kan wa láre. So kò tún sí ogun kan tó tún lè dìde mọ́ láti ṣe kí ni, láti lè borí, àyàfi tí ìwọ bá ṣílẹ̀kùn fún. Ẹ̀yin tí ó bá ti fàyè gbọ́gun láì pé kó wọlé, kò lè wọgbọ́n. Èmi àti ẹ àti jẹni tí ó mọ fọ̀ ní ògo, tí ó mọ ga ní ògo, tí ó tún mọ gbilẹ̀ ní ògo, tí ó mọ tinú òṣèré kan bọ́ ṣùgbọ́n nínú ìgbéga bọ́ nínú ìgbéga kan. So fún ìdí èyí, o ní láti ṣe kiri, láti fẹ̀mí ìmoore hàn, láti mọ dúpẹ́ lọ bàbá yẹn. Gbọ́ ohun tí Jésù sọ nígbà tó ṣe kíni, tó sọ pé ohun tó wù sàn tán. Ó ní kó lọ, kó má ṣe rò fún ẹnìkankan, ṣùgbọ́n kó lọ ṣe gẹ́gẹ́ bí òfin Mósè, ohun tó yẹ kó ṣe. So èmi àti ẹ, lẹ́yìn tọ́lọ́run ti gbé èmi àti ẹ là, kò sí nǹkan tó kù èmi àti ẹ kù ju wípé kí ni, kí a bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká bẹ̀rẹ̀ sí dá ògo padà sọ́dọ̀ Ọlọ́run, ká bẹ̀rẹ̀ sí kí ni, ká bẹ̀rẹ̀ sí fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Kí lóhun tó tọ́ láti ṣe, ká bẹ̀rẹ̀ sí ṣe wọ́n nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, fún àwọn tó bá tọ́, tó bá yẹ láti ṣe fún. Ọlọ́run jà, ó ṣẹ́gun fún èmi àti ẹ, kì í ṣe kí ni, kì í ṣe láti mọ fi bùgà, kì í ṣe láti mọ sọ pé èmi mo tó báyìí, kì í ṣe láti mọ sí kí ni, àní láti mọ kẹ́gà àwọn kan, kì í ṣe láti mọ sọ wípé ọwọ́ mi tẹ̀kúdà, mo fẹ́ bèrè ikú tó pa bàbá mi. Ọwọ́ rẹ tẹ̀kúdà, ó fẹ́ bèrè ikú tó pa bàbá rẹ. Tọ́ba wa mọ ikú tó pa bàbá rẹ, kí ló fẹ́ ṣe? Sọ fẹ́ pa àwọn yẹn ni. Gbọ́, ta ló fọ́ láṣẹ láti pẹ́ nìkan? Kò sí o. Ọgbọ́n tọ́lọ́run wí ni, ó ní ti tòun ní ẹ̀san, òun ò fààyè gbẹ́nikẹ́ni láti gbẹ̀san.
Ìjọ pé kò fààyè gbẹ́nikẹ́ni láti gbẹ̀san. Ìjọ pé kí ni ohun kan tó lè ṣe jáde wípé kí ni tàbí jayé mi lógun, Ọlọ́run dìde jà fún mi, gbà mí lọ́wọ́ rẹ̀. Èyí tó rẹ̀ bá jọmọ́ tó kú, ọ̀yà kó kú dànù. So Ọlọ́run á ti jà fún, ó ti ṣẹ́gun fún ọ. Kí ló wà tó ń wà nínú wípé kí ni ọwọ́ rẹ̀ tẹ̀kúdà ọ̀fẹ́ gbẹ̀san? So ò nídìí yẹn, ohun tó nídìí tọ́lọ̀ rẹ̀ lọ́dọ̀ látọ̀dọ̀ rẹ, látọ̀dọ̀ mi, látọ̀dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa, lẹ́yìn ìgbà tó ti jà, tó ti ṣẹ́gun fún ẹnìkọ̀ọ̀kan wa, òun ni wípé kí ni nígbà gbogbo ká mọ fi títóbi rẹ̀ hàn, ká mọ sọ nípa iṣẹ́ ìyanu, iṣẹ́ agbára rẹ̀, gẹ́gẹ́ bí Jésù sọ fún ọkùnrin adẹ́tẹ̀ yìí. Ó ní lọ, má ṣe sọ nǹkan kan fẹ́nìkan, ṣùgbọ́n lọ ṣe ohun tó tọ́ àti tó yẹ gẹ́gẹ́ bí àṣẹ Mósè. Gbọ́, ó ní èmi kì yóò kú ikú kan bí kò ṣe yè, kémi lè mọ ìròyìn títóbi àti agbára Ọlọ́run alààyè. So Ọlọ́run tó gbà èmi ẹ, tó gbà mí kó lọ́wọ́ ogun gbogbo tó ń jà ayé mi, tó gbà lọ́wọ́ gbogbo tó ń jà ayé rẹ̀, tó gba iṣẹ́ mi lọ́wọ́ gbogbo tó ń jà iṣẹ́ mi, tó gba iṣẹ́ rẹ̀ kó lọ́wọ́ gbogbo tó ń jà, kì í ṣe torí nǹkan méjì, láti mọ sọ nípa títóbi rẹ̀ ni, láti mọ fi títóbi rẹ̀ hàn fún gbogbo ayé ni, láti jẹ́ kó yé gbogbo ènìyàn wípé kí ni lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mórúkọ rẹ̀, tó ń gbà nílà, tó ń wò nísàn, tó ń fúnni níṣẹ́gun pípé, tó ń bùkún ni, tó ń sọ̀rọ̀ ẹni dayọ̀, tó ń gbé ní ga o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o láyé lọ́run. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o tó tó gbanilà o. Alágbára mo mórúkọ rẹ̀. Ohun tọ́lọ́run retí látọ̀dọ̀ èmi àti ẹni, kì í ṣe láti lọ mọ gbéraga, kì í ṣe láti lọ mọ bùgà, kì í ṣe láti lọ mọ lọ sọ́dọ̀ àwọn tí wọ́n ti fi ọ́ ṣe ẹ̀yẹ nígbà kan rí, kó a tó gbọ́ sí kéde ọ́ fi oró yòró. Kì í ṣe láti lọ mọ dá àwọn tí wọ́n ti kẹ́gàn rẹ nígbà kan rí láti sọ pé kí ni ìwọ náà sì kí ni Ọlọ́run fi yé wọn wípé ìwọ náà ti jẹ́ ènìyàn, ìwọ náà ti dológo náà. Gbọ́, kì í ṣe láti mọ polongo ara rẹ wípé ìwọ náà ìtayé rẹ ti yí padà rárá. Ṣùgbọ́n ohun tọ́lọ́run retí láti ọ̀dọ̀ rẹ nígbà tó gbà ọ́ là, tó fọ́ ní ìṣẹ́gun, tó gba iṣẹ́ rẹ̀ là, tó fún iṣẹ́ rẹ̀ ní ìṣẹ́gun, òun ni wípé kí ni mọ yọ̀ kó sì mọ sọ nípa títóbi rẹ̀ fún àwọn mìíràn, kí àwọn mìíràn náà tí wọ́n sì wà lókùnkùn kí wọ́n lè kúrò lókùnkùn láti wá sínú mọ́lẹ̀, kí àwọn mìíràn náà tí wọ́n ti sọ ìrètí nù kí wọ́n lè jí lójú oorun, kí wọ́n lè mọ̀ pé kí ni ìrètí sì ń bẹ fún nígbà tí wọ́n sì ń bẹ láàyè. Tí wọ́n bá tọ̀ Ọlọ́run wá ní òótọ́ àti òdodo, Ọlọ́run sì láti ṣe kí ni o, láti gbà wọn náà. Ìtọ́ bá fi lè mú tó bá fi lè gbà mí, tó bá fi lè gbà ọ́, ìtọ́ fi lè mú tó fi lè gba iṣẹ́ mi, tó fi lè gba iṣẹ́ tiẹ̀ náà, ẹ pé kí ni o lè gbà wọn náà. So, ohun tó lọ́run retí láti mi àti ẹni. So fún ìdí èyí, jẹ́ ẹni tó fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Dípò pé kí ni kọ́ ọmọ lọ lẹ́nu pépépépépé pé ìwọ náà ti kí ni o ti bọ́. No, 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 mọ́ lẹ́nu pépépé o ti bọ́. Ṣùgbọ́n dípò bẹ́ẹ̀, mọ́ ròyìn títóbi Ọlọ́run fún gbogbo ènìyàn. Mọ́ fìfẹ́ Ọlọ́run hàn. Ìfẹ́ àìlẹ́gbẹ́ tọ́lọ̀ ní sí àwọn àyànfẹ́ rẹ̀, ẹ̀yà lọ mọ́ rò fún àwọn mìíràn, kí àwọn mìíràn náà káwọn kí wọ́n lè ṣe kí ni, kí wọ́n lè jẹ nínú adùn yẹn. Ọgbọ́n tí onísàmù wí ni, ó ní tọ́ ọ wò kó sì rí pé rere ni. Tọ́ bá wá tọ́ ọ tá rí pé rere ni, fi fún àwọn mìíràn náà káwọn náà kí wọ́n lè ṣe kí ni, kí wọ́n lè tọ́ wò kí wọ́n lè rí pé rere ni, káwọn náà kí wọ́n lè wá sínú láti wá jẹ nínú rẹ̀. Má jẹ́ àdánìkànjẹ. Ìtọ́lọ̀ retí látọ̀dọ̀ rẹ ni. Ìtọ́lọ̀ retí látọ̀dọ̀ mi nìyí. Yẹn pé nípa ìṣẹ́gun tó fún mi lórí gbogbo ogun tó ń ja ayé mi, nípa ìṣẹ́gun tó fún mi lórí iṣẹ́ mi, lórí gbogbo ogun tó ń ja iṣẹ́ mi ni, òun ni kíni láti jèrè ọkàn àwọn mìíràn wá sínú agbo rẹ̀. Agbára àti okun, ìmísí ọgbọ́n àti ìmọ̀ tí èmi àti ẹ nílò láti lè ṣàṣeyọrí wọ̀nyí. Bọ́lọ́run ṣe fún èmi àti ẹ ní ìṣẹ́gun tí ẹnì kọ̀ọ̀kan wá sì ń yayọ̀ ìṣẹ́gun yìí, láti mọ́ lè jó ní ìgbéraga àbí láti mọ́ lè ṣe ohunkóhun nípa tìfẹ́ tara, ṣùgbọ́n láti mọ̀ ṣe gẹ́gẹ́ bí ó ṣe wu Ọlọ́run alààyè, láti mọ́ fi ogun ìṣẹ́gun tọ́lọ́run fún èmi àti ẹ lórí iṣẹ́ mi, lórí ayé mi, lórí ayé ẹnì kọ̀ọ̀kan wá ni, láti mọ́ fi jèrè ọkàn mìíràn sínú agbo Ọlọ́run. Ọlọ́run yọ̀ǹda agbára yẹn fún ẹnì kọ̀ọ̀kan wa, ó yọ̀ǹda ọgbọ́n ìmọ̀ àti òye fún ẹnì kọ̀ọ̀kan wa, ayé ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n á gbilẹ̀, ó ń gbòòrò, ó sì tàbí ó sì mọ gbòòrò, ó sì mọ gbòòrò láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé fún ìfẹ́ ńlá tó ní sí mi tó fi wù ọ́ láti gbà mí, tó sì gba ayé mi pátápátá, ó gba iṣẹ́ mi pátápátá lọ́wọ́ gbogbo ogun èyí tó ń ja ayé mi, tó ń ja iṣẹ́ mi, èyí tí ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ́ inú ògo, tí kò tún mọ, tí kò tún sí ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró kan fún mi mọ́, láti mọ gbinlẹ̀, láti mọ gbòòrò ògo. Bàbá gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ náà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayérayé, gba ọpẹ́ àti ìyìn mi. Gbogbo ìyìn ni mo dá padà sọ́dọ̀, gba ọpẹ́ àti ìyìn mi. Àjùlọ gbogbo ọ̀nà, mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ àtògo forúkọ rẹ mẹ́ta nìkan. Ọmọ ṣe o, ológo jùlọ, ọmọ ṣe o. Èyí fún ìfẹ́ tí ó ga tó yẹ tó lẹ́gbẹ̀ẹ́ tó níwọ̀n tí wọ́n fi fẹ́ mi, èyí tó fi wọ́ nínú àánú rẹ̀ àyè láti gbà mí, láti gbàṣẹ́ mi kó lọ gbogbo ogun tó ń já mi, tó ń já ṣẹ́ mi ni, èyí tí ayé mi sì gbà yí padà rí pátá láti mọ fọ̀ nínú ògo, èyí tí iṣẹ́ bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, ayé bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, jẹ́ pé kò sí ìdíwọ́, ìdènà àbí ìdádúró kan fún mi mọ́ láti mọ fọ̀, láti mọ gbẹ̀rẹ̀ ògo. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo sọ wípé ṣe, ní gbogbo ọ̀nà mo gbórúkọ, ní gbogbo ọ̀nà mo fọpẹ́, mo ní kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun, èyí jẹ́ pé o jà fún mi, o sì ṣẹ́gun fún mi lórí ayé mi, lórí iṣẹ́ mi, ní gbogbo ọ̀nà. Nínú ògo tó ga jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀. Nínú ògo tó ga jùlọ, iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní fọ̀. Kò tún sí ìdíwọ́, ìdènà àbí àtakò àbí ogun kankan mọ́ èyí tó tún lè já mi wálẹ̀ mọ́, tó tún lè já iṣẹ́ mi wálẹ̀ mọ́. Olúwa, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo gbé ọ ga, Ọlọ́run ayérayé, mo dá gbogbo padà sórí àtòbíjọ mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún gbogbo ogun èyí tí wọ́n jà, tí wọ́n ṣe fún mi, àì lórí ayé mi, lórí iṣẹ́ mi, tó yẹ pé kí ni, àní kò sí ìdíwọ́ àbí ìdènà àbí àtakò fún mi mọ́ sẹ́. Iṣẹ́ mi àti ayé mi nínú ògo tó bẹ̀rẹ̀ sí ní fọ́n, àní agbára kan àbí ìjọba kan kò tún sí láti lè já mi wálẹ̀ mọ́, àní láti já iṣẹ́ mi wálẹ̀ mọ́. Olúwa ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe o, olóore ọ̀fẹ́ ọmọ ṣe o, ibi àtọ́kùnmọ́tọ́ wípé ṣe ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, àní ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa títí ayé lè bí ọmọ yìn ọ́ tí mo gbórúkọ rẹ ga, nítorí pé lẹ́yìn rẹ ìwọ náà tún tó láti mọ ìwọ bá tó jà tó ṣẹ́gun fún mi, àì lórí ayé mi, lórí iṣẹ́ mi, jẹ́ pé àní ogun kò tún sí láti já mi wálẹ̀ mọ́, àì kò já láti já iṣẹ́ mi wálẹ̀ mọ́, láti mọ fọ́ lógun, láti mọ ìgbèrè ogun ní gbogbo ẹni ogun mo bẹ̀ sí gbẹ̀bọ̀ sí fọ́, mo bẹ̀ ga aṣọ iṣẹ́ bẹ̀rẹ̀ sí fọ́ bẹ̀rẹ̀ sí ga ní o ṣé bàbá mi báyìí mo ìgbà ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo padà sọ́dọ̀ pé ìwọ jọ́lọ́tà tó lọ sí ọ̀rọ̀ rẹ sí mi. O ní kí n má ṣe bẹ̀rù, kí n má ṣe fòyà. Ìwọ wà pẹ̀lú láti mọ jà, láti mọ ṣẹ́gun, láti mọ gbà mí. O sì mú ọ̀rọ̀ rẹ ṣẹ. Ìwọ jà fún mi, o sì ṣẹ́gun fún mi. Bẹ́ẹ̀ ni àní iṣẹ́ oúnjẹ ọjọ́ mi, pé iṣẹ́ mi pẹ̀lú kúrú, iṣẹ́ oúnjẹ ọjọ́ mi, iṣẹ́ ìránṣẹ́ mi, ó jà fún mi, ó sì ṣẹ́gun fún mi lórí iṣẹ́ ìránṣẹ́ oúnjẹ ọjọ́ mi. Ní gbogbo ọ̀nà, mo wá jẹni tó ń tayọ, mo jẹ́ tó ń fọ̀ ní ògo. Mo di tẹ́, mo jẹ́ pé sọ kò sí ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró mọ́. Àì láti mọ ṣeré, láti mọ gbòòrò nínú ògo, láti mọ gbòòrò nínú àṣírí gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo yìn Ọlọ́run ayérayé, atóbi jù mẹ́ta nínú ọ̀kan, fún ìjólóòtọ́ tí mo jótọ́ sọ̀rọ̀ rẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ orí kí n má ṣe bẹ̀rù, kí n má ṣe fòyà. Ìwọ wà pẹ̀lú mi láti mọ̀ jà, láti mọ ṣẹ́gun fún mi. Bẹ́ẹ̀ ni ìwọ sì jà fún mi, o sì ṣẹ́gun fún mi pátápátá. Ó jà fún mi, ó ṣẹ́gun fún mi. Àìlórọ̀ ayé mi pátápátá gbogbo, àìlórọ̀ gbogbo tí ṣe iṣẹ́ ìránṣẹ́ àṣẹ ìjọba àti gbogbo ìṣẹ̀lẹ̀ pátápátá, àì gbogbo tí ṣogun tó ń já ibi tó já ibi pátápátá, ìwọ ṣẹ́wọlẹ̀, ìwọ sì gbà wọlé pátápátá. Débi pé àní kò ṣogun kan mọ́, àì tó tún ní pàtàkì lórí ayé mi mọ́, àní kò ṣogun kan tó tún ní pàtàkì lórí iṣẹ́ mi mọ́, láti mọ ṣe ìdíwọ́ jìnnà mọ́, láti mọ ṣeré, láti mọ tayọ, láti mọ gbé ní gbogbo ọ̀nà. Àní wá dẹni tó gbòòrò, iṣẹ́ bẹ̀rẹ̀ sí dẹni tó gbòòrò, ayé bẹ̀rẹ̀ sí dẹni tó gbòòrò ní ògo, àní iṣẹ́ bẹ̀rẹ̀ sí dẹni tó gbòòrò ní ògo, ìgbà ìfẹ́ mi bẹ̀rẹ̀ sí dẹni tó gbòòrò ní ògo ní pátápátá ní gbogbo ọ̀nà. Àní gbogbo tí ń ṣeré, àní ó bẹ̀rẹ̀ sí já sọ̀rọ̀ láti mọ ṣe, àní gbogbo tí ń ṣeré, ó bẹ̀rẹ̀ sí já sọ̀rọ̀ láti fún mi nínú iṣẹ́ ìránṣẹ́, ìjọ mi, nínú iṣẹ́ ìjọ mi, bàbá gbogbo Olúwa ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe, mo yìn ọ́ bàbá, mo yìn ọ́ ọmọ, mo yìn ọ́ ẹ̀mí mímọ́ ní gbogbo ọ̀nà. Mo ní kábíyèsí rẹ Ọlọ́run ayé, mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ pé ní gbogbo ọ̀nà ògo ni fún ọ, mo sọ pé ní gbogbo ọ̀nà ìyìn ni fún ọ, ní gbogbo ògo ni fún ọ títí èmi ọ̀run tí mo gba òṣìṣẹ́ ọba àwọn ọba mímọ́ ìgbà ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ẹ̀rù, ọba àwọn ẹ̀rù, atóbi jùlọ, wípé tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, ìwọ jà, ó sì ṣẹ́gun fún mi lórí ayé mi, lórí iṣẹ́ oúnjẹ ọjọ́ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Ìwọ jà, ó ṣẹ́gun fún mi ní gbogbo ọ̀nà. Mo jẹ́ni tó ń gbòòrò nínú ògo. Ní gbogbo ọ̀nà mo jẹ́ tó ń gbilẹ̀ nínú ògo. Ní gbogbo ọ̀nà mo jẹ́ aláṣẹ rẹ, gbogbo rẹ pátá, ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Ìdíwọ́, ìdènà, ìdádúró kò ṣe fún mi mọ́ tí gbogbo agbára tó fi jẹ́ Olúwa ọmọ ṣe, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní gbogbo ọ̀nà mo yìn ọ́, mo gbórúkọ àmọ́ sọ wípé ó ṣe àní gbogbo ọ̀nà mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ, nítorí pé ìwọ Ọlọ́run atóbi jùlọ, ìwọ lẹni náà àní tọ́jà tó ṣẹ́gun fún pápátá àìdúnú ayé mi. Lórí ọ̀rọ̀ ayé mi, ìwọ lọ́jà fún tó ṣẹ́gun fún mi. Lórí ọ̀rọ̀ ṣé oúnjẹ ọjọ́ àìsàn ìsinmi, ìwọ lọ́jà tó ṣẹ́gun fún mi. Ìjẹ́ pé kí ni àní nínú ògo tó mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí fún, mo fẹ̀ sí gbilẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí tayọ, àní mo bẹ̀rẹ̀ sí lékè sáà bẹ́ẹ̀ nínú gbogbo ọ̀nà nínú ògo tó ga tó yẹ tó yẹ pé tó lójú wọn ìrẹ́ni pátágbó ọbẹ̀ sí wá sí mú ṣẹ. Àìrí iṣẹ́ ìṣe ọjọ́ mi àwọn olùgbogbo lórí ayé mi, gbogbo tí ṣe orí ayé ọbẹ̀ sí dìrọ̀ fún láti mú wá sí mú ṣẹ. Àní ọbẹ̀ sí wá sí mú ṣẹ fún láì mú ní àkàdá ni ọbẹ̀ sí ṣe fún mi láì mú ní àkàdá ni. Àní mo bẹ̀ sí gbòòrò nínú ògo nípa agbára àṣẹ rẹ̀. Iṣẹ́ ìṣe ọjọ́ ọbẹ̀ sí fọ ọbẹ̀ sí gbilẹ̀ nínú ògo nípa agbára àṣẹ rẹ̀. Ògo ní forúkọ rẹ̀ bàbá mi mọ́, ìyìn ní forúkọ rẹ̀ Ọlọ́run àtòbí jọ wípé àní kò sí ìdíwọ́, kò sí ìdíwọ́, kò sí àtàkùn fún mi mọ́sẹ̀ àní láti mọ ṣeré, láti mọ gbé, láti mọ fọ ológo. Olúwa, ògo, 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 ògo ní forúkọ rẹ̀ ní gbogbo rẹ̀. Mo gbórúkọ rẹ̀ ga fún àwọn ogun wọ̀nyí tí wọ́n ṣe ayé mi tó ṣe nínú iṣẹ́ ìṣe ọjọ́ mi bá ọmọ ṣe bàbá ọmọ ṣe ọmọ ó ṣe mi àtúnyọ àgbà ọpẹ́. Olúwa gbẹ̀yìn àgbà ọpẹ́, Olúwa gbẹ̀yìn ìyìn, ògo ní forúkọ títí nímọ̀ yẹn máa gbórúkọ rẹ̀ ga ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí àwọn wòlíì, àánú ni mo béèrè fún. Ìwọ Ọlọ́run ló rọ̀ fẹ́, ìwọ Ọlọ́run àánú jùlọ, ṣíjú àánú rẹ̀ wò mí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ṣíjú àánú rẹ̀ wò mí, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo tí ṣe orúkọ jẹ́ṣẹ̀ mi náà, èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú yín tó pé kí ni lẹ́yìn rẹ ẹni rere kan ò sí, lẹ́yìn rẹ kò sí ẹni tó mọ́, lẹ́yìn rẹ ìwọ nìkan ni àìníṣẹ́, ìwọ náà tún lẹni náà tó pé, tó mọ́, tó jẹ́ òótọ́ àti òdodo jùlọ. Ìdí mo sì ní sọ wípé kí ni àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀mí àwọn wòlíì, lẹ́yìn rẹ ẹni rere wo ló tún wà? Àìlẹ́yìn rẹ ẹni tá ẹni mímọ́, lẹ́yìn rẹ tàtẹ́ni tó pé kò sí, ìwọ nìkan ṣoṣo náà ni. Ìdí mo sọ wípé èmi ò ní ohun kan tí wọ́n fẹ́ sọ níwájú ojú pé bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìwọ Ọlọ́run tó wọ lódodo, ìwọ Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run tó bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìwọ tó ní dárí tó kálí bọ̀ bẹ̀rẹ̀ ọba bójú láti ọba síjú àdúrà wò mí, dárí gbogbo ìrékọjá mi jì mí, dárí gbogbo àṣírí mi jì mí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi bá sọ mi di mímọ́, dárí gbogbo àṣírí jì, dárí gbogbo ìrékọjá mi bá ṣàánú jì mímọ́. Nínú àánú àti ìrọ̀bà dárí jì mí, sọ mi di mímọ́. Olúwa dárí jì mí fún ògo àti nítorí ògo àti nítorí ọba dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi sọ mi di mímọ́. Àwọn kan tí mo ní sọ náà ní pé ọba dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àwáwí kòkò òsì tí mo fẹ́ ṣe níwájú pé bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ògo ni fún orúkọ pé ó ti ṣe títà ìrìmọ̀ yẹrí mọ́ gbórúkọ ẹ̀ka. Bàbá gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ bàbá àgbàlagbà, mo béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ tí kò nábàwọ́n, tí kò lábìlà, tí kò dákàwé, tí kò láfijọ́, ẹ̀jẹ̀ tí kì í díbàjẹ́ láláì, ẹ̀jẹ̀ tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bà gbogbo májẹ̀mú gbàdí jẹ́ ni, tí kò sí májẹ̀mú kan tó lè borí rẹ̀, tó lè dojúkọ, tó lè dàbí rẹ̀. Ẹ̀jẹ̀ tí ṣẹ̀jẹ̀ ìrúbọ jẹ́ pé kò sí ìrúbọ àtúntún mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ mọ́. Ọlọ́run àyà ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun lórí àmọ́ ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi yẹn ní ọ̀tun, ní gbogbo gbà, ní gbogbo yẹn mi, kí mo jẹ́ ohun ìdùnnú, ohun àmúyangàn, àwòkọ́ṣe rere níwájú ìwọ Ọlọ́run alààyè ní gbogbo ojú ayé mi. Àníṣe kí mo jẹ́ àwòkọ́ṣe rere àtàpẹrẹ rere gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, kí sì mo jẹ́ mọ́ nígbà gbogbo. Gbogbo tí ń ṣe ẹ̀sùn, àwọn àkọsílẹ̀ búburú àdá gbogbo yòókù tá à ń kọ àbí tá à ń kójọ nípa tèmi, àtẹni tí ń bẹ lọ́wọ́, àtẹni tá a bẹ̀ lọ́wọ́, àti pẹ́pẹ́ àti ọ̀sẹ̀ àti gbogbo agbára, kí gbogbo kí wọ́n di píparẹ́. Gbogbo tí ṣe Sátánì àtẹ̀rékèrèkèrè, ìjọba òkùnkùn àtàgbọ̀kùn, orúkọ yòókù òkùnkùn ọmọ jẹ́ ègún èpà gbogbo, kí wọ́n tún wọnú gbèkùn lọ láì àti láíláí, kí wọ́n sì fúnpa bó ṣe fún àní ìfúnpa wọn kọ́ lápá tó bẹ̀ débi pé kí ni wọn ò ní lè rántí àwọn dé, kí wọ́n sọ pé wọ́n lè rántí bàbí rántí ohun kan ṣe mí láti sọ pé àwọn tó lè ṣiṣẹ́ ibi àbí ìgbésẹ̀ ibi kan wọn nípa tèmi àbí ohun kò ṣe tèmi sẹ́. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní ọ̀tún ní ọ̀tún, Olúwa, ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó nínú ẹ̀jẹ̀ Jésù Kristi á ṣe fún tiwa agbára tó fi jọ Ọlọ́run ni. Láì sinmi ẹ̀ta rẹ̀ mọ̀ wádìí ayé mi, kò sì mọ rírì ayé mi ní ojoojúmọ́. Gbogbo nǹkan tó bá ti wà ní ayé mi tí ẹ bá ti ṣe fẹ́ràn tí wọ́n Ọlọ́run tí inú Ọlọ́run dùn sí ni, kó mọ di fa tuntun gbogbo gbogbo, kó sì mọ di ohun tó rú àìní gbogbo ọ̀nà, kó mọ di fífọ́ dànù láì ti gbogbo ti gbogbo kó rí ayé, kó mọ di ọkọ̀ọ̀kan gbogbo náà fọ́nà àti padà sínú ayé mi, ayé mi kó sì mọ jẹ́ mímọ́ fún ògo àti mọ́ kí mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó lágbá, tó ga, tó tóbi tó lẹ́gbẹ́ tó dojú wọn, èyí tí ẹnikẹ́ni ò lè bàjẹ́, tí ẹnikẹ́ni ò lè pa, tí ẹnikẹ́ni ò lè sọdọ̀ òbú láíláí, àní fún ògo àti inú ògo rẹ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, àwùjọ, agbègbè, orílẹ̀-èdè, ìlú, àní káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ibi tẹ́sẹ̀ mi tàbí tẹ́sẹ̀ mi ò lè tẹ̀, èyí tí ògo òyìn yóò sì mọ jẹ́ tirẹ̀ nípa oore ọpẹ́ òdì sí gbogbo ayé yóò sì mọ mìtìtì fún ògo àti ìyìn lógo rẹ. Àìní gbogbo ojú ayé mi, Ọlọ́run àánú, oore ọ̀fẹ́ àti oore kí tó amọ̀dé bó ṣe rí gbà lọ ní gbogbo ọ̀nà. Ó yá, túbọ̀ dá mi láre bó ṣe dá mi láre, kí túbọ̀ dá mi láre bó ṣe, kí túbọ̀ dá mi láre bó ṣe níwájú ènìyàn gbogbo nínú gbogbo tí wọ́n máa ṣe. Ìjọba ọ̀run kò gbọ́dọ̀ bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ, ìgbọ́dọ̀ jẹ́ ẹni tàbí nìkan ẹ̀yin gbọ́dọ̀ jẹ́ àpèrè sọ́kọ̀ tí kì í bá ọkọ̀ lọ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀. Oore ọ̀fẹ́, àánú, ìyọ́nú àtòjú rẹ̀ àti ìrànlọ́wọ́ rẹ̀ àtọ̀nà rere àti ti ènìyàn gbogbo kí tó amọ̀rí gbà tó àsìnwá lọ. Gbòòrò kí tó a mọ gbòòrò ju bó ṣe ń gbòòrò lọ nínú ògo, nínú rere gbogbo, kí tó mọ ní tẹ̀síwájú tó ga ju bó ṣe rí lọ nínú ògo tó ga tó ní bó ṣe lọ. Ẹ̀rí àmì kó tó wá lógo tó ga tó ní bó tó ní di wọn. Bẹ́ẹ̀ ni, àní ní ọ̀tún ní ọ̀tún tí gbogbo agbára tó fi hàn kíbi kí tó a mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Ẹ̀rí rere ayọ̀ mi ṣe kó ga nínú ògo tí ó lẹ́gbẹ́ tó ń dojú wọn, kí gbogbo kó sàwọn jẹ́ bó jẹ́ tirẹ̀. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, atóbi jùlọ wa tí kò ní àkàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ẹ̀jẹ̀ mímọ́ ni tí kò nábùlà, tí kò nábàwọ́n, tí kò lè bàjẹ́ láíláí ni. Ẹ̀jẹ̀ agbára ni tó ga tó tóbi ọtí ṣe irúbọ àti tuntun kan tí ò sí irúbọ àti tuntun mẹ́rin mọ́ tó tún lè dàbí rẹ̀ mọ́ láyé àti láíláí, tó tún lè, tí ò sí irúbọ àti tuntun mẹ́rin tó tún lè wúlò mọ́ lẹ́yìn rẹ̀ mọ́ ni. Ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú tí kò tún sí májẹ̀mú kankan tó tún lè dá, tó tún lè wúlò, tó tún lè borí rẹ̀ mọ́ ni. Bàbá, àìlóòrèdóòrè ní ọ̀tún àmọ́ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Mo ní kì í ṣe fún ògo àti ìlógo rẹ̀. Gbogbo ọjọ́ ayé mi mo fẹ́ mọ jẹ́ ohun àmúyangàn, ìdùnnú, àwòkọ́ṣe àtàpẹrẹ fún ògo àti ìlógo rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi níwájú Ọlọ́run alààyè. Àti gbogbo tẹ́ mo fẹ́ jẹ́ mímọ́ fún rẹ̀, àní mo ṣe pariwo ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó dé inú ẹ̀jẹ̀ Jésù àmọ́ ṣe fún gbogbo àwọn tí òfin jẹ́ Ọlọ́run ni. Gbogbo tí ń ṣe àníṣe ẹ̀sùn àkọsílẹ̀ mi wá gbogbo yòókù tá a lè mọ kọjọ nípa ti tèmi ni. Ẹ̀tẹ̀ tí ń bẹ lọ́wọ́ àti ẹ̀tẹ̀ àbẹ̀ lọ́wọ́ àti pẹ́pẹ́ wọn àti òsàbà àti ilé àtọ̀ àti gbogbo ya kún wọ́n di pípa ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ń ṣe Sátánì àtàríkà àti ọmọ òkùnkùn gbogbo pátá àti àbíríbí àti agbára burúkú gbogbo ọ̀yá àníjútù àti wọn lọ kí wọ́n tó wọ́n bọ́ sínú àhámọ́ láì àti láì àti wọn lọ, kí wọ́n tó wá fún pa nínú àhámọ́ yẹn ju bó ṣe fún pa lọ, àti kí wọ́n tó wọ́n ní ìnira ju bó ṣe nira àti wọn lọ. Tó bá débi pé kí ni àǹfààní àti lè rántí àwọn kò ní ṣe, kí wọ́n sọ pé àwọn lè rántí bàbí ohun kò ṣe tèmi láti mọ gbégbé iṣẹ́ mi kankan mọ́ láì àti láíláí. Ó àìríró ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó nílẹ̀ Jésù àmọ́ ṣe pọ́ láti bàbá tó fi jọ́ lọ́rùn ní ọ̀tún àti wọn lọ. Láì sinmi àti ní gbogbo ìgbà dòrèdòrè, àdìbò wádìí ayé mi kò sì mọ rídìí ayé mi. Ó gbogbo yòówù kó ṣe é ṣe fún àti inú ọ̀dọ̀ tí òfòkó fún ẹnu ayé mi kọ́ mọ́ di fati gbogbo ti gbogbo. Àyè kó sì mọ́ di rúrú dànù, kó sì mọ́ di jóru teru teru ni. Àyè gbogbo tí òfòkó àti fún tí èsì wọlé òdò sí èsì fún àyè kọ́ mọ́ di fífọ́ dànù kó lẹ́yìn pátá láì kò sí mi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Àyè kó sì mọ́ di jóru teru teru, àyè ọkọ̀ tó gbọdọ̀ láì lu ayé mi mọ́ ní gbogbo ọ̀nà ní gbogbo ayé mi láì àti láíláí. Ó yá kí ìbọn jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ ìrere tó ga tó lágbára tó tóbi tó lẹ́yìn tó tóbi jù tó lẹ́gbẹ́ tó lódò, èyí tí kò ṣe bàjẹ́, tí kò ṣe dínkù, tí kò ṣe pa, tí ò ṣe sọdọ̀bù láì àti láíláí ni. Ìjẹ́ pé ní ọ̀tún ní ọ̀tún yóò mọ̀ mọ́, yóò sì mọ lágbára, yóò sì mọ dùn, yóò sì mọ pọ̀ sí, yóò sì mọ gbòòrò sí ni. Àní fún ògo àti ògo rẹ̀ sẹ́, àní orúkọ Jésù nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ayé ilé, ìdílé, ẹbí, ará, àdúgbò, ojúlùmọ̀, ìjọ àti orílẹ̀-èdè gbogbo bí tẹ̀sí mi àti tẹ̀sí mi ló ṣe. Ìjẹ́ pé ẹ̀rí tó lógo yóò mọ jẹ́nu gbogbo àwọn èèyàn jáde, ìjẹ́ pé orí yìí orí ògo yóò sì mọ gbogbo àgbáyé fún ògo, fún títóbi àti láti gbéga rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Èrí ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó dé inú ẹ̀jẹ̀ aṣọ fún alájọ àti wá lọ. Mímọ́ mímọ́ jọ àánú oore bàjẹ́ kí tó wá rí gbogbo ṣe gbà lọ. Ní gbogbo àmọ̀ dàmíláre, ní gbogbo ìkí mọ̀ ní dàláre gbà, ní gbogbo ìkí mọ̀ jẹ́ ìdàláre níwájú ẹnikẹ́ni, ní gbogbo yòówù kó wù kó lè ṣe. Àìní bí gbogbo yòówù kó wù kí lè wà, àìtúnú gbogbo tí wọ́n bá ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́, kí má ṣe jẹ́ ìta nínú kẹ́yìn sẹ́, àì kí má ṣe jẹ́ àpèrè sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ. Bàbá, àì kí má ṣe jẹ́ ẹni tí ó jẹ̀bi, àì nígbà jọjọ àjọ kẹ́yìn, kí má ṣe jẹ́ sábọ̀ tó ń ju òjò ọ̀nà ṣùgbọ́n tó mọ̀ kì í kú lójú ọ̀nà. Mímọ́ mímọ́ jùlọ ní orúkọ ti Jésù nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó ní Jésù Kristi. Júdà tí wọ́n lọ, àìjẹ́ kí tó mọ rí àánú rẹ̀ gbà, oore ọ̀fẹ́, ìyọ́nú àti ojú rere, ọ̀nà rere rẹ̀ àti ìgbéga àti ìṣelógo rẹ̀ àti àtìlẹ́ àti tí ènìyàn gbogbo ìgbà tí wọ́n gbà àti wọ́n lọ ní ọ̀tún lórúkọ Jésù Kristi. Olúwa bàbá mi mọ́, ayé mi kó tó àmọ̀ fọ́ lógo tó, iṣẹ́ mi kó tó àmọ̀ fọ́ lógo, kí tó mọ gbilẹ̀, kí tó mọ gbòòrò lógo ju àti wọ́n lọ sí gbójú bójú wo àti bójú mi lọ. Ẹ̀rí àyè mi kó tó wá lógo tí kò nẹ̀gbẹ́, tí kò sóyún, tí kò dákàwé, tí kò dábìjọ, tí kò láti àti wọ́n lọ ní gbogbo ọ̀nà. Àní bàbá olórí ìrànlọ́wọ́ ẹ̀ kí tó mọ rí wa bó ṣe gbà lọ ní ọ̀tún ní ọ̀tún pẹ̀lú agbára àti àṣẹ rẹ ni. Ó yá kí mọ yọtún pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni àní kí mọ tún kí mọ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Ògo yìí kó sì mọ jẹ́ ìbò jẹjẹ àní ilẹ̀ kórè wá kó láti bó ṣe fi lọ nígbà gbogbo ọjọ́ gbogbo. Ó yá kí tó mọ ní ẹ̀rí tó lógo tó ga jù àti ọ̀rẹ́ láti mọ gbòòrò, láti mọ ìgbà, láti mọ fọ, láti fọ ìjẹ́ pé kí n tó rí àwọn ẹ̀gàn bó ti mọ bá mi yin orúkọ bàbá lórúkọ Jésù Kristi. Bàbá, aṣáájú fún mi, mú mi lójú rẹ̀ àtànú àti ọ̀fẹ́ àti orí àti ìyẹn gbogbo pátá. Ògo ni fún orúkọ ẹ̀ tí pọ̀ ti ṣe iṣẹ́ mi ìmọ̀ ìgbórúkọ ẹ̀ lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ náà kọ́nà mi lójijì, mọ̀ jò pẹ̀lú agbára tí kò lóǹkà, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n ju tàtẹ̀yìnwá lọ. Tí gbogbo agbára tó ga tó yọ, ẹ̀yà mọ̀ tí ṣe tọ́lá àti Jésù, ẹ̀yà mọ̀ jù ní ayé mi. Kí tún ajá pa náà ìdàtọ̀, kí tún pọ̀ sí lágbára àti lọ ní Ọlọ́run alààyè. Ní gbogbo ọ̀nà, ọ̀yá Kí tó a mọ tinú ògo bọ́nù ògo, kí mọ tinú gbẹ̀rẹ̀ bọ́nù àánú ṣe bọ́n ṣe rere. Àyè kó tó wá gbàgbó ṣe gbà mí lọ, ìtòrí pé Ọlọ́run ti jà, ó sì ṣẹ́gun fún mi, ebi ò sí dájú, bí ò ṣe jùlọ mọ́. Ó yá, jíjà tí wọ́n lọ, kí tó wá gbòòrò, kí tó wá mọ gbèrè, kí tó máa jọ, kí tó wá mọ pọ̀ ní èrè rere, láti lè mọ yin Ọlọ́run lógo, láti mọ gbòòrò ga ju bí ó ti tà tí wọ́n lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, akóòrò mi lódì tí gbogbo agbára tí kò dẹ̀gbẹ́, tí kò lódì wọn, tí kò dákàwé, tí kò dákàwé, ní orúkọ ti Jésù Kristi. Ìyá mọ̀ jònú ayé mi ní gbogbo ọ̀nà tí gbogbo agbára àtùkà tó jẹ́ mọ̀ sí tọ́lọ́wọ́ àti tí gbogbo agbára tó wà ní káwọ́ Jésù Kristi ni ní gbogbo ọ̀nà kí tó wá jẹ́ àgbàdà tí wọ́n lọ, kí tó pọ̀ sí àgbàdà tí wọ́n lọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Àìní orúkọ Jésù Kristi, ìtẹ̀síwájú ògo tó kàṣẹ kó tó bá jẹ́ tèmi, jẹ́ tèmi. Àìní tó pọ́ lọ́ọ̀ ti ṣe, ó ti ṣẹ́gun fún mi sẹ́. Àìní lórí ayé mi, lórí iṣẹ́ ìránṣẹ́, lórí iṣẹ́ ìjọ mi, lórí gbogbo ṣe pátá, àìní kò ṣe ìdíwájú fún mi. Àìní ní ògo tó wà mọ̀ bẹ̀rẹ̀ sí gbọ̀n bọ̀ ọ̀yà kí tó wà mọ̀ gbòòrò, kí tó mọ̀ gbòòrò bó ṣe wọ́n, ẹ̀rí àìbí kó tó wà pọ̀ ju bó ṣe wọ́n lọ, ẹ̀rí àìbí kó tó wà gbèrè bó ṣe wọ́n, àìní kí tó wà mọ̀ pọ̀ ní orí ọpọ́ orí ìjà tí wọ́n lọ, àìní fún àwọn ìyanu ayọ̀ àwọn èèyàn tó gòjò, àìtí torí gbà tí wọ́n gbé ọ̀tún àti wọ́n lọ ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mọ̀ kóòlù mi lójijì, ìdẹ́mọ̀ kóòlù mi lójijì, ìdẹ́mọ̀ kóòlù mi lójijì ní orúkọ Jésù àti wọ́n, àìkí tó wà mọ̀ pọ̀ sí àtẹ̀síwájú nínú ògo àti wọ́n lọ, àìkí tó wà gbèrè lógo bó ṣe gbà lọ, àìṣe ìbàṣẹ́ lọ, àkótó àdàpà sínú ògo bàṣẹ́ lọ ju àìní tó pọ̀ ti fún mi ṣe gbogbo, àìní kò sí sí ìwọ kò sí ẹ̀dùn fún mi ní orúkọ Jésù Kristi. Ògo ìkọ́ta máa jẹ́sẹ̀ bó jẹ́ tẹ̀lé Olúwa ṣe tó pé ìtìrí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí kóònù mi lójijì, mọ́ jò tí gbogbo agbára tí kò ṣe ròyìn, tí kò nẹ̀gbẹ́, tí kò lódì wọn. Ní ọ̀tún àníṣe tí gbogbo agbára tọ́lọ̀ fi jọ́lọ̀, tí gbogbo agbára yàtọ̀ tó ń bẹ ní káwọ́ Jésù, ya kóònù mi kò sì mọ́ jò ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tí kò ṣe ròyìn, tí kò ṣe wò tán ní orúkọ ti Jésù Kristi. Kí tún wá jẹ́ agbára tí wọ́n lọ, kí tún pọ̀ sí lágbọ́ Ọlọ́run àti wọ́n lọ ju bó ṣe pọ̀ lọ. Àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ kó tó àbọ̀ ṣẹlẹ̀ gba ayé mi ní ọ̀tún ní ọ̀tún ju kọjá ìwòye àti ìfojúsùn mi lọ. Ìtọ́bẹ̀ ike gbogbo gbà orin ọpẹ́, orin ìyìn tuntun, àníyàn mọ̀ gbẹnu mi, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àyàn wà bẹ̀rẹ̀ sí bá mi yọjú láti mọ Yorùbá, láti mọ gbórúkọ Ọlọ́run ga. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó tóbi tó tẹ̀lé gbé tó ti sàgbọ́ Ọlọ́run àyè tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn ni, àyè tí gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọ́ Jésù, ya kúrò mi kò sí mọ́ jòdòdì, àní kúrò mi kò mọ́ jòdòdì, àní kúrò mi kò mọ́ jòdòdì pẹ̀lú gbogbo agbára tí kò sí wọ̀ tí kò sí ròyìn ní orúkọ ti Jésù Kristi. Ya kí tó yẹ padà tí wọ́n lọ, kí tó pọ̀ sí agbára tí wọ́n lọ ní gbogbo ọ̀nà. Ya àìkí bẹ̀ ṣíṣe rere ìtọ́ka tó lè gbẹjọ, àìní gbogbo kí bẹ̀ sí ní gbàrí ọ̀tọ́ka tó lè gbẹjọ lọ, àìní gbogbo àìkiri àìgbé ìtọ́ka tí kò bẹ̀ jẹ́ tèmi jẹ́ tèmi ìtọ́ pé kí ni àníṣe nígbà gbogbo lójó gbogbo orí ọpẹ́ tuntun, orí yìí tuntun, ìtẹ́ pé àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé akọ̀ láti mọ bá mi gbòòrò, láti mọ gbòòrò gbòòrò ká àní fún àwọn èrè tó gbé ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí kí tó kọ́ ẹnu mi sẹ́ ya ìdẹ́ mọ kúrò mi di ya mọ̀ jòdì di àkúrò mi di àmọ̀ jòdì tó gbé àní Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún mi sẹ́. Àní lórí ayé mi, lórí iṣẹ́ òjò ìjọba àti gbogbo ìṣèjọba pátá, kò sí ìdíwọ́ àbí àbí ẹ̀kọ́ fún mi láti mọ ṣe iṣẹ́ ya kúrò mi di àní ní ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀tún ní ọ̀tún, ya kí tó mọ gba ìgbéga tuntun àti àní kí tó mọ gba ìṣirò tuntun, ayé kó tó mọ gba ìyanu tuntun àti ní orúkọ ti Jésù Kristi ní gbogbo ọ̀nà, àní gbogbo ọ̀nà, àní orí àyè orí ògo ẹ̀kọ́ tó mọ gbẹ̀n tuntun tí lóòótọ́ mi tuntun ẹ̀rí àyè kó tó wá ga, kó tó wá mọ gbèrè, kó tó wá gbòòrò, kó tó wá ta ìṣòro àti ní orúkọ ṣe mọ kúrò mi ya gbòòrò jù ní mi kúrò mi mọ jù ní kúrò mi mọ jù ní kí tún jágbá kí tún pọ̀ lágbàdà tí wá lọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mọ́ kúnnù mi ti gbogbo agbára tí kò ṣe ròyìn tẹ̀ tí ṣe tọ́lọ́run alààyè ni. Kúnnù mi ti gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi rè, èyí tí kò lákàwé ni. Ní gbogbo ọ̀nà ya mọ̀ jùlọ ayé mi lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ jẹ́ pé àní kò ní ṣe ròyìn, kò ní ṣe sọ, kò ní ṣe sọ nípa rẹ̀ tán. Yọmọ jẹ́ ìròyìn àtàfojúbà kí wá tó wá jáde wá náà tẹ̀wọ́ kí tó pọ̀ sí nágbọ́dà tí wá lọ. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo ju ìwòye àti ìfojúsùn mi lọ. Ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní gbàrí láti ibi gbogbo lọ́pọ̀lọpọ̀ sí. Èrè kọ́ bẹ̀rẹ̀ sí wọ́n tó máa láti gbogbo lọ́pọ̀lọpọ̀ sí. Ọpẹ́ mi kọ́ tó wọ́n mọ̀ sọ̀rọ̀ àti bó ṣe sọ̀rọ̀ lọ. Ẹ̀rí rere ayọ̀ mi kó tó wà lógo ju bó ṣe lógo lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò ṣe ròyìn, tí kò dágbé, tí kò dákàwé, tí kò dẹ́gbẹ́, tí wọ́n ti ṣètò Ọlọ́run alààyè ni, àyè tí gbogbo agbára yàtọ̀ ọ̀run tí bẹ ní káwọ́ Jésù Kristi, ìtẹ́nikẹ́ni olórí ìjì rẹ ni. Ọ̀yà kọ́ọ̀lù mi lórí àkóso mọ́ òjò tí gbogbo agbára tí ó dẹ̀gbẹ́ tó dẹ̀ tó dẹ́ka tó dàṣẹ àní gbogbo ọ̀nà àìpẹ́lú agbára tí kò ṣe wò tán ni, àìpẹ́lú tí kò ṣe ròyìn tẹ́ ya kọ́ọ̀lù mi kò sí mọ́ òjò lórí ní orúkọ ti Jésù Kristi. Ya kí tó jẹ́ agbára tí wà nínú ibojì Ọlọ́run, àìkí tó pọ̀ sí agbára tí wà bó ṣe pọ̀ ní agbára Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà àìní ju ìwòye àti bó ṣe lọ. Ọ̀yà ire Tó ga tó wà kọ́ bọ̀ wọ́n tóbi wa àyè kí mo gbá yẹn ní gbogbo rẹ̀ àti wá lọ, àyè kí mo gbàgbé ọ̀tọ̀ lọ ẹ̀rí àyè mi kó tún wá lógo lọ́pọ̀lọpọ̀ àní ju òyìnbó tá a ṣe wá lọ sẹ́ èyí jẹ́ pé kéde àní gbogbo orílẹ̀-èdè gbogbo àyè ọ̀bọ̀ mi ti ṣe àní fún ògo àti ìlógo ọlọ́wà ní orúkọ ti Jésù Kristi. Ìdí ẹ̀mọ́ kóòlù mi lójijì, ìdí ẹ̀mọ́ kóòlù mi lójijì, ìdí ẹ̀mọ́ kóòlù àmọ́ òjò tó gbogbo agbára tó ga tó lè gbé tó lójú wọn sẹ́ ìyá àní ní ọ̀tún kí tún jẹ́ àgbàtà lọ kí tó pọ̀ sí àgbàtà tó lọ ní gbogbo ọ̀rọ̀ àyè tó pọ́lọ́ ti ṣe ti ṣẹ́gun fún ìjà fún mi, àní kò sí ìdádúró, kò sí ìdá fún mi sẹ́ ìyá kí tó àmọ́ gba ẹ̀rẹ́ tó ju bó ṣe fojú sọ̀rọ̀ àti bó ojú òye mi lọ, àyè kí tó àmọ́ gbèrè ní ògo ní oore ṣe ìdàtí wa lọ ẹ̀rí àyè kó tó wá lógo bó ti ní ògo lọ. Ìjẹ́ pé àní oore ọpẹ́ ìròyìn mi àti yóò tó àmọ́ mi gbogbo àgbẹ̀ láti mọ gbóòrò àga láti mọ fògo forúkọ ní orúkọ Jésù ní ẹmọ kùnú mi ẹ̀yà mọ̀jọ́ ẹ̀kùnú mi ẹ̀yà mọ̀jọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò ṣe é rí dì ní tí ń ṣe agbára Ọlọ́run tẹ́nìkan ò lè dá dúró ni, tí gbogbo agbára ayàtọ̀ tó wà níkàáwọ́ Jésù Kristi ni. Mo kún fún iná ìmọ̀ iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àyè ó ń jònú ayé mi pẹ̀lú agbára tó ga tó tóbi jù tó lẹ́gbẹ́ tó lójú wọn. Mo wá tún wá jálágbára náà tàti wọn lọ, mo tún pọ̀ sínú agbára náà tàti wọn lọ ní gbogbo ọ̀nà. Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún mi. Ìdádúró àbí ìdíwọ́ kankan ò sí fún mọ́. Nínú ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbinlẹ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí ní pàṣẹ níbi gíga nínú ògo tó ga jùlọ. Gbogbo ilẹ̀kùn rẹ̀, gbogbo ọ̀nà ó ṣí ọ̀là fún mi. Kò sí ohun kan tó tún lè ṣe ìdíwọ́ àbí ìdènà fún mi mọ́. Gbogbo rẹ̀ pátá ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí. Mo jẹ́ni tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí bá yọ̀ ayọ̀ rere láti mọ̀ bá yin Ọlọ́run lógo, láti mọ̀ bá kọrin ọpẹ́ òní sí Ọlọ́run ṣáájú kí mi gan kí n tó ròyìn oore tọ́lọ̀ ṣùgbọ́n àmì àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi sí lọ́sàn ẹ̀sìn o. Mo kún fún iná bèbí mọ Ọlọ́run tí gbogbo agbára tó ga tó lè gbẹ́ tó dùn tí ṣe agbára Ọlọ́run tí ẹnikẹ́ni ò lè rí ẹ̀ tí kò dákọ̀ tí kò dábìjọ ni. Àní mo kún fún iná mímọ́ àtàgbára Ọlọ́run tó ga tó lè gbẹ́ tó dùn tí gbogbo agbára ayé àtọ̀tọ̀ bẹ̀ ní káwọn Jésù Kristi ni ìtọ́ borí gbogbo agbára àní ní orúkọ ti Jésù Kristi. Mo tún wá jẹ́ agbára àti wọn mo tún pọ̀ sí agbára àti wọn ní orúkọ ti Jésù Kristi ní gbogbo ọ̀nà. Àní mo dé, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ nínú ògo, mo bẹ̀rẹ̀ sí ta nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí tó ga tó gbogbo rẹ̀ pátá bẹ̀rẹ̀ sí máa ṣe tó pé kíni àní Ọlọ́run ti ṣẹ́gun fún mi ní gbogbo ọ̀nà. Àní lórí iṣẹ́ ìṣòṣò ìjọba lórí àìní Ọlọ́run ti ṣẹ́gun fún mi, kò ṣe òun kankan, kò tún sí ìdíwájú nìkan fún mi mọ́sẹ̀ ní gbogbo pátápátá. Àní ní gbogbo ògo Jésù, ní ògo tá mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àní ògo tá mo bẹ̀rẹ̀ sí tayọ, ní ògo tá mo bẹ̀rẹ̀ sí gbòòrò, àní ògo tá mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí gbogbo rẹ̀ pátá. Àní ó bẹ̀rẹ̀ sí wá ṣe pẹ̀lú agbára tó ga tó dòbí tó dẹ̀gbẹ́ tó ti tọ́lọ́wọ́ láyé. Ìdádúrà àbíjọ kan kò sí mọ́ fún ẹ̀kọ́ Jésù láti mọ gbìlẹ̀, láti mọ gbòòrò, láti mọ ṣe nínú ògo gbogbo rẹ̀ àdó bẹ̀ sí ibi nípa agbára àtàṣe Ọlọ́run láyé ní orúkọ tí Jésù Kristi. Orí ògo, àwọn ẹ̀rí ògo tó ga tó lọ, àní ó bẹ̀rẹ̀ ní ayé mi nípa agbára àtàṣe Ọlọ́run ní orúkọ tí Jésù Kristi. Ní gbogbo rẹ̀ àní mo jẹ́ tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí kú oríire báyìí, àní gbogbo jẹ́ tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí yọ̀ fún oríire láti mọ yìn Ọlọ́run, láti mọ gbólóhùn aga, àní fún gbogbo àwọn àṣírí rẹ̀ gbogbo àní tí ó bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ fún báyìí, àní fún gbogbo àwọn ìgbéga tuntun àti ó bẹ̀rẹ̀ sí jẹ́ ti báyìí, àní fún gbogbo àṣírí tó gbogbo bẹ̀rẹ̀ sí jẹ́ ti fún ògo àti ìlógo ní orúkọ tí Jésù Kristi. Àní ọmọ ìdágbàdo àmọ́ bẹ̀rẹ̀ sí pọ̀ orúkọ, mo bẹ̀rẹ̀ sí gbìyànjú, àní mo kún fún lẹ́yìn mẹ́ta gbọ́dọ̀ ìdẹ́ mo kọ́ ayé mi ó sì jó lóde, àní mo pọ̀ ní agbára, mo tún agbára náà tàbí gbogbo ògo sì jẹ́ tọ́ ló sì mọ jẹ́ láì àti láì ní orúkọ tí Jésù Kristi. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ìmọ̀ Ọlọ́run alààyè, iná ìmọ̀ Ọlọ́run àti gbogbo agbára àti òkè àti òtẹ̀mọ́ tí ṣe tọ́lọ́run àti gbogbo agbára tó ń bẹ yíká Jésù Kristi, èyí tí kò nákàwé, tí kò nẹ̀gbẹ́, tí kò lójú wọn ni, èyí tó fi jà tó fi ṣẹ́gun fún mi ni, tí mo fi já ṣẹ́gun tó já ṣẹ́gun lọ ni. Ọ̀yá ó kún ayé mi, ó sì ń jó láìsí mi látàrí. Mo wá jágbádà àti wọn lọ, mo tún pọ̀ sí lágbàdà àti wọn lọ ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà. Mo ní ní gbogbo ọ̀nà. Èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di àpáta ìjìgbòlù iná àtàjọ rírun pátápátá tí ò sí àánú kankan, kò tún sí agbára kan, ìjọba kan, ẹ̀mí kan tó tún lè dìde ogun kankan mọ́ láti dojúkọ mi. Èyí tó bá dìde báyìí, ó di kọlù, ó di lòlú, ó di jóru tó rí fún mi. Èké tó bá kọlù, ó di fífọ́ tó láì látúnṣe kankan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run tí gbogbo agbára tó ga tó lè gbẹ́ tó lójú wọn ti ṣètò Ọlọ́run alààyè tí ẹnìkan ò lè ṣẹ́gun rẹ̀ ni. Àní iná ìmọ̀ àtàgbọ́ Ọlọ́run alààyè tí tó gbogbo agbára tó ga tó lè gbẹ́ tí gbogbo àìsàn tó bẹ́ẹ̀ káwọ́ Jésù Kristi, ó kọ́ ayé mi, ó sì jó láìsí mẹ́sì tí gbogbo àtọ́ga tó tóbi jù lọ ni. Bẹ́ẹ̀ ni mo dá agbára náà padà àtàtúwọ́ lọ, mo tó pọ̀ sí agbára àtàtúwọ́ lọ. Èmi ní Jésù Kristi ní Ọlọ́run. Àní mo dí àpáta jìgbòlù ní ọ̀tún jà sí wa lọ. Àní mo tún pọ̀, mo tún di ìyí náà àtàjọ pátá ní ọ̀tún àti wa lọ. Ìjẹ́ pé àní gbogbo ohun kó gbogbo agbára, gbogbo egun ogun kó tó bá tún dìde níwájú mi sẹ́, ó di kọlù, ó ti di lọ, ló ti jó tó fún mi.
Èké tó wá kọlu odi fọ́ tuntun. Ìtọ́ pé àní Ọlọ́run ti ṣẹ́gun fún mi, àní kò sí ogun kankan tó tún lè dúró wájú mi sẹ́. Èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Àní mo jẹ́ àpáta ìdìbò pátá, àní mo jẹ́ àṣìṣe iná àtọ́jú pátá, àní mo jẹ́ àní jẹ́ pé jẹ́ nǹkan kò àkíkọ̀lù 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 rárá ní orúkọ ti Jésù Kristi pátápátá. Àní gbogbo ogun bí tó bá tún dìde ni, àní gbogbo agbára tó bá tún dìde ni, àní ó ti di ojúkọ mi ni, àní ó di ìkọlù, ó ti di òtún, àní ó di fífọ́ tuntun láti ṣe kan ní orúkọ ti Jésù Kristi. Àní mo kún fún ẹ̀mí ọ̀tá pẹ̀, àní mo kún fún agbára Ọlọ́run ara, àní mo kún fún ẹ̀mí, àní ẹ̀mí ó kọ́ ayé mi, ó ti jó láìsí mẹ́sàn-án pátápátá. Àní mo tún jẹ́ agbádá tó mo tún pọ̀ sí agbádá mi lọ, àní mi ò ti dojú kọ́ bá, àní mi ò ti dojú ní láti mọ láti mọ láti mọ láti mọ láti mọ gbógun tì mọ́. Ìtorí pé kí ni èmi ní Jésù Kristi, mo jẹ́ àpáta àdìgbò lóṣẹ̀, àní mo jí ní àtàjọ òdòdó, àti mo jẹ́ àpáta àdìgbò ní àtàjọ tí kọlù tí lọ́lù àti jóru tó tó rò ní ìjẹ́ pé ìkéde wa kọlù òní fọ́ tuntun, gbogbo ẹnikẹ́ni àtẹ́gbẹ́ yòókù tó àtúntì ogun bẹ́ẹ̀ ni, àní lójú ọ̀rọ̀ àní odi kọlù báyìí, ó jìnnà lúlọ, ó jìnnà tó pé Ọlọ́run ti ṣẹ́gun fún mi, ó ti sọ mi dágbà tó kọ́ta, ó ti fún mi ní ìṣẹ́gun pé kò sí ìdààmú àti kò sí òkè kan tó fún mi láti mọ̀ ìdààmú ní orúkọ Jésù. Ìṣẹ́gun ti di wáyà nípa agbára àṣẹ Ọlọ́run ara yẹn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run ara yìí, èyí tí kò lè gbé, tí kò lódiwọ̀n, tí kò ní àkàwé ni. Mo kún fún iná ẹ̀mí mímọ́ ti gbogbo agbára àtọ̀ tó wà níkàwọ́ Jésù Kristi ni. Iná ẹ̀mí yẹn ó ń jòló ayé mi ti gbogbo agbára tí kò sírò, tí kò lè gbé, tí kò lódiwọ̀n, tí kò ní àkàwé, tí kò ní àfijọ́. Bó tún jálágbára ní Ọlọ́run ní ọ̀tún ju tàti mo tún pọ̀ sí lágbára àti wà ní ọ̀tún. Àní èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di ẹrù tó ń gbẹ̀rù gbogbo mi, mo di jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Ibikíbi ó kò wù tí wọ́n ti lè mọ kóra jọ pọ̀ níbi gbégbèsè bí kí nípa tèmi, ẹni yóò kó agbára kó wù kó wù jẹ́, ilẹ̀ bẹ̀rẹ̀ sí gbé wọn mì. Àní ìgbésẹ̀ wọn, èrò wọn níbí ni ọ̀yà ọbẹ̀ sí pa àwọn gangan run láì sí àánú àti àwí kankan. Wọ́n di ẹni ìgbé pọ́pátá ní orúkọ ti Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yin iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lè ti ṣètò ọ̀rọ̀ tẹ́kẹ̀lé olè rí ìjà ìjẹ́rìí kò lè borí ni. Àyè iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí ayé àtúntò bẹ́ẹ̀ ní káwọn Jésù Kristi, ó kọ́ ayé mi, ó sì jó láìsí mẹ́sẹ̀ tí gbogbo agbára tó ga jùlọ tó lẹ́gbẹ́ tó ṣe wò ìtàn. Àyè ó kọ́ ayé mi, ó sì gbogbo agbára tí kò lẹ́ka, tí kò lẹ́ka, tí kò lẹ́gbẹ́, tí kò lódì wọ́n ṣe ní gbogbo ọ̀nà. Mo tún jẹ́ agbára tó lọ, mo tún pọ̀ sí agbára tó lọ. Èmi nínú Jésù Kristi, àyè Jésù Kristi ní Ọlọ́run, mo wá di ẹ̀rù èyí tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, èyí tó bá gbé ká ní kò sí ẹni náà, kò sí agbára náà, kò sí ìgbìmọ̀ náà, kò sí ìjọba náà, àìtótó tó bẹ̀ láti yọ mi àbí ní máa gbógun sí àbí gbógun sí tèmi náà. Èyí kéè tó bá dọ̀wọ́ báyìí, ìparun òjijì, àní pẹ̀lú ìmọ̀ àti ọbẹ̀ sì dé báyìí, àyè rẹ̀ bẹ̀rẹ̀ sí gbé gbogbo ẹ̀rọ orúkọ Jésù Kristi, àní gbé wọ́n bẹ̀rẹ̀ sí gbé dànù orúkọ Jésù. Ẹni yòówù kò jẹ́ agbára yòówù kò wù kó jẹ́, àní ìgbìmọ̀ yòówù kò wù kó jẹ́, àní ìmọ̀ rẹ̀, èrò rẹ̀, ìgbìmọ̀, àní ọbẹ̀ sí parun lójijì àti ohun àti láti gbogbo agbára pátá gbogbo ní orúkọ Jésù Kristi. Àní mo dí èyí ẹ̀rù ètò ń gbẹ̀rù gbogbo mi nínú Ọlọ́run, àní mo jí jìnnì tó ń gbé jìnnì gbogbo pátá nínú Ọlọ́run ara ṣe ni nípa iná ẹ̀mí mímọ́ àtàgbọ̀rọ̀ tó kún ayé mi tó ń jò láìsí mẹ́sẹ̀ rẹ̀, àti gbogbo agbára àtúkẹ́ tó tẹ̀mí wá di títí agbára yẹn tó wà ní kàwé Jésù Kristi. Lẹ́yìn mo dí agbára náà àti ọ̀la, mo tó pọ̀ sí agbára àti ọ̀la ní gbogbo ọ̀nà. Àní èmi Jésù Kristi, mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi jìnnì tó di gbogbo rẹ̀, kò tó sí agbára náà, àní kò tó sẹ́ni náà, kò sí ọba àti tó bá ti yọ bí ẹ̀dọ́ ẹni yòókù àgbẹ̀ yòókù jẹ́ ìtọ́ bá dẹ̀ ọba, àní ilẹ̀ ó bẹ̀rẹ̀ sí gbé mi lójijì, àní nípa èrò àti ìmọ̀ ní gbogbo, àní ó bẹ̀rẹ̀ sí parun lójijì, àní ó bẹ̀rẹ̀ sí dẹni gbogbo pátákó lójijì lórí rẹ̀, ó jẹ́ dẹni gbà kúrò rẹ̀ nílò rẹ̀ àtúnwò àti ẹni gbogbo. Bẹ́ẹ̀ ni ògo sì jẹ́ tọ́lọ́wà nínú ayé mi nígbà gbogbo nínú iṣẹ́ ìránṣẹ́ mi nínú iṣẹ́ pẹ̀lú. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ tí gbogbo agbára tí kò ṣòro, tí kò lẹ́gbẹ́, tí kò nákàwé ti ṣetán àti gbogbo agbára tó wà níkàwọ́ Jésù Kristi ni. Mo gbá agbára àti mo tún pọ̀ sínú agbára àti wà lọ ju àti wà lọ ní gbogbo ọ̀nà. Gbogbo tí ṣògo mi, mo gbà padà. Gbogbo tí ṣògo mi, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tó ń rí dájú jọlọ́ mi, ó di dá padà fún mi tèlé tèlé àmúyẹ kan. Gbogbo ògo àwọn ọ̀nà tẹ́lẹ̀ kí wọ́n ti wúlò ní tí sára wúkú ni mo gbá gbogbo ẹ̀ padà nínú ayọ̀ àlàáfíà tẹ̀mí gógùn, ó bẹ̀rẹ̀ sí di lò fún mi láì múra kan dání. Ètò ìpọ́nlọ́ ti ṣẹ́gun fún mi, kò sógo kan tó tún lè ṣe ìdíwà jìnnà fún mi mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Èyí náà mímí mọ́ Ọlọ́run tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lórí, tí kò náka, tí kò sí ròyìn tán ni, àyè tí gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwé, tí gbogbo agbára yàtọ̀ tó tọ̀rọ̀ fi jọ́lọ́run ni. Ó kóòlù mi, ó sì jòlè ní láìsí mẹ́sẹ̀ rẹ̀. Ó kóòlù mi, ó sì jòlè mi ní gbogbo ọ̀nà. Àyè ó kóòlù mi lójú mi tí gbogbo agbára tó ká tó lẹ́gbẹ́ tó lórí, tí kò náka, tí kò náka fi jọlọ. Bẹ́ẹ̀ ni mo dá agbára àti mo tún pọ̀ sí agbára àti lọ ní gbogbo ọ̀nà. Àní gbogbo tí ṣògo mi, àní mo gbà padà. Àní gbogbo tí ṣògo mi, àní ó tẹ̀mí lọ padà. Gbogbo tí ṣògo mo gbà padà. Gbogbo tí ògo mi, àní ó tẹ̀mí lọ padà. Àní gbogbo ọ̀nà, gbogbo rere tó Sọdún ẹni tí a ti rí mi tó bọ́ sọdún ẹ̀mí àti gbogbo tẹ̀lé-tẹ̀lé ó di dá padà fún mi ní orúkọ Jésù. Láti gbogbo ó di dá padà fún tẹ̀lé-tẹ̀lé àkóso mi, láti gbogbo ó di dá padà fún mi lákòóso mi ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ṣògo àwọn ará ìgbàjẹ́ kúrò tí wọ́n ti kúrò ní sára àwọn ogún mi ni gbogbo pátá, àní odidi padà, odidi gbígbà padà fún mi. Àní gbogbo, àní mo gbà gbogbo padà, gbogbo mo gbà gbogbo padà, gbogbo odidi dá padà fún mi ní orúkọ Jésù Kristi. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára, àní ó bẹ̀rẹ̀ sí di lílò fún mi láì kò sí mi kankan. Àní nínú ayọ̀ àti àfáà tèmi gan, ó bẹ̀rẹ̀ sí di fún mi láì kò sí mi kankan sẹ́. Kò tún sí agbára ìjọba kan tó tún tó bẹ̀ láti ṣe ìdíwọ́ àbí ìjìnlẹ̀ kankan mọ́. Àyíké tó bá dé wọn sí, àní ó bẹ̀rẹ̀ sí pàmò, àní gbogbo ó bẹ̀rẹ̀ sí di òfin láì múra kankan dání. Ògo sì jẹ́ tọlọ́run, àyìn sì jẹ́ tọlọ́run láì àti láì ní gbogbo rẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, tí gbogbo ọ̀nà tọ́lọ̀ fi ń jẹ́ Ọlọ́run ni, tí gbogbo agbára tọ́lọ̀ fi ń jẹ́ Ọlọ́run ni, àti tí gbogbo agbára yàtọ̀ tó wà níkàáwọ́ Jésù Kristi ni. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ni ó ń jònú ayé mi pẹ̀lú agbára tí kò ṣe ròyìn tán, tí kò ṣe wò tán. Mo wá jẹ́ alágbára nínú Ọlọ́run ní gbogbo ọ̀nà. Mo tún pọ̀ sínú agbára ní gbogbo ọ̀nà, àní ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Ìkórè tó ga tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó lójú wọn, bóyá ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi báyìí nípa agbára Ọlọ́run alààyè. Nítorí pé ó ti gbà mí pátápátá, ó ti gba iṣẹ́ mi pátápátá lọ gbogbo ogun yòówù kó wù tó ń ja ayé mi, tó ń ja iṣẹ́ mi. Ìkórè ayọ̀ tó ga tó tóbi ọtí látọ̀dọ̀ Ọlọ́run alààyè, èyí tó fún pọ̀pọ̀ ògo, ọlá, wúrà, fàdákà, ohun rere gbogbo ní àyè tó àṣẹ kọ, ó yá bẹ̀rẹ̀ sí di kíkó fún mi. Nínú ayọ̀, àlàáfíà àti ẹ̀mí gígùn, gbogbo ẹ̀ sì bẹ̀rẹ̀ sí lò fún mi. Ògo tójú ò rí tétí ò gbọ́ tẹ́nu ò rí, ó bẹ̀rẹ̀ sí di lílò fún mi báyìí. Ògo tí wọn ò fààyè gbẹ́nikẹ́ni nínú ìran mi, bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò. Gbogbo rere tí wọn ò fààyè gbẹ́nikẹ́ni nínú ìran mi, àní ó bẹ̀rẹ̀ sí gbọ́ ohun rere ṣe. Àwọn àṣeyọrí àtàwọn ìgbéga tí wọn ò fààyè gbẹ́nikẹ́ni nínú ìran mi ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí di gbéga. Fi ìtara gbàdúrà tó bá ti wúlò fún láti mọ gbà fún mi pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò dẹ̀gbẹ́ tí kò dójú wọn tí sagbára Ọlọ́run alààyè tó ga tó tóbi jùlọ ni. Àyìn gbogbo agbára yàtọ̀ tó wà níkàáwọ́ Jésù Kristi ni. Ó kó ayé mi, ó sì jó lódìdí, ó kún mi, ó ń jó lódìdí, ó kún mi, ó ń jó lódìdí pátápátá ní gbogbo rẹ̀ pẹ̀lú agbára tí kò sí ròtàn, tí kò sí wòtàn, tí kò sí ròyìn, tí kò nákàwé, tí kò dẹ̀gbẹ́ ni. Bẹ́ẹ̀ ni mo tún jẹ́ agbára tí mo tún pọ̀ sí agbára tí wọ́n ní gbogbo ọ̀nà. Ìkórè tó ga tó tóbi jọ tó dẹ̀gbẹ́ tó lódìdí wọn. Ìkórè tó ga jọ tó dàfi jọ dẹ̀. Ìkórè tó kún pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, ohun rere gbogbo, ìbùkún, ìgbéga gbogbo. Ìtẹ́nikẹ́ni ò lè bàjẹ́, ìtẹ́nikẹ́ni ò lè gbẹ́sẹ̀ lé, ìtẹ́nikẹ́ni ò lè díwọ́ lé. Ọ̀yá, ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi lọ́pọ̀lọpọ̀ ní ànító àìṣe pàdé kan sẹ̀. Àní ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi lọ́pọ̀lọpọ̀ ní ànító àìṣe pàdé kan sẹ̀. Àní ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi lọ́pọ̀lọpọ̀ ní ànító àìṣe kò tó bẹ́ẹ̀ tí ó kẹ́ àyè kò sí láti gbà nínú ayọ̀ tó ga tó lè gbé tó lè wá ní orúkọ Jésù, mo bẹ̀rẹ̀ sí gbogbo wọn lọ. Àní ògo tójú ò rí tétí ò gbọ́ tẹ́nu ò rí ni. Àní gbogbo ọ̀nà ya, àní mo bẹ̀rẹ̀ sí rí lọ báyìí. Ògo tójú ò rí tétí ò gbọ́ tẹ́nu ò rí, àní gbogbo ọ̀nà àní bẹ̀rẹ̀ sí ní rí lọ báyìí ní orúkọ Jésù. Gbogbo tí ń ṣògo tí wọn ò fààyè gbẹ́nikẹ́ni nínú ìran mi láti mọ rí lọ ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lọ báyìí. Àní lọ́pọ̀lọpọ̀, àní mo bẹ̀rẹ̀ sí gbogbo àwọn ògo yẹn lọ báyìí. Àní gbogbo rere, gbogbo àwọn àṣeyọrí, gbogbo àwọn ìgbéga, gbogbo àwọn àlùyọ, àní gbogbo àwọn ọlá àti wọn ò fààyè gbẹ́nikẹ́ni nínú ìran mi láti mọ ní rẹ̀, àní gbogbo ọ̀nà láti kọ́ àṣeyọrí, bẹ̀rẹ̀ sí ní gbogbo ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Àìtọ́ bẹ́ẹ̀ jẹ́ pé kò ṣòro ṣe ìdẹ́bí pé kí ni àmọye gbà àwọn ènìyàn náà gba àwọn ènìyàn ní gun mẹ́rin àgbẹ̀rẹ̀ ayé ya, wọ́n bẹ̀rẹ̀ sí jàǹfààní àní nínú kórè ayọ̀ mi sẹ́, nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára, àtìrànlọ́wọ́, àtìrànlọ́wọ́ àtìlẹ́yìn Ọlọ́run ní orúkọ Jésù. Àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó fọ́ pọ̀pọ̀ ògo, ọlá, wúrà, fàdákà, òdodo, àní ó bẹ̀rẹ̀ sí di kó fún mi lọ́pọ̀lọpọ̀, àní ó bẹ̀rẹ̀ sí di kó fún mi ní ànító àṣẹ, ó bẹ̀rẹ̀ sí di kó fún mi ní gbogbo ọ̀nà, àní mo tó fọ́ ní ògo, mo jẹ́ tó gbilẹ̀ ní ògo, àní mo bẹ̀rẹ̀ sí gbogbo kúrò, àní kò sí ìdíwàjẹ́ kankan láti mọ ìgbìn, láti mọ gbogbo ẹ̀rí tó kò mí kó àti ìmọ̀ ìjẹba, nítorí pé kí Ọlọ́run ti ó ṣiṣẹ́ fún mi lórí gbogbo tí ṣogun àti gbogbo àìtó jẹ́ mi tó jẹ́ aṣẹ́ mi, àní kórè ẹ̀tọ́ ká tó ní dọ́ọ̀dọ̀ ẹgbẹ́ tó ní, àní ó bẹ̀rẹ̀ sí kó fún mi láti àṣẹ kó, àní kò sí ìdíwàjẹ́ kankan fún mi mọ́, àní láì àti láì láti mọ ṣe, láti mọ fọ, láti mọ gbèrè lógo, èyí kẹ́ tó bá jẹ́ àní ó bẹ̀rẹ̀ sí pamọ́, ògo sì jẹ́ pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ lọlọ́run àwọn ọmọ ogun tó jà tó ṣẹ́gun fún mi, tó jà tó ṣẹ́gun fún iṣẹ́ mi. Ìjẹ́ pé kí ni àti èmi ni o, àti iṣẹ́ mi ni o, a bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun. Ìdàgbàsókè, tẹ̀síwájú tó lógo jùlọ, ó wá dé bá mi, ó dé bá iṣẹ́ mi. Ìwọ lèmi ké pè. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, àṣẹ àti ire rẹ̀, májẹ̀mú rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ tó gbéga ju gbogbo orúkọ rẹ̀ lọ, pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, ó yá túbọ̀ fi dì mí ní àmùrè ọ̀tun ju àtiwá lọ. Ní gbogbo ọ̀nà tí ó jà sọ kí tó àmọ́ ìjà sọ́dọ̀ ṣẹ́gun lọ, kí tó àmọ́ gbòòrò, kí tó mọ̀ jà, kí tó mọ̀ lẹ́kìsà nínú ògo ju bó ṣe àti èmi àti iṣẹ́ mi, káàtó kó mọ̀ fọ́ lógo bá ṣe fọ́ lógo lọ. Ọ̀yá ní gbogbo ọ̀nà láí àti láíláí, Gbogbo tí ń ṣe Sátánì àjọbọ̀kọ̀ àti gbogbo agbára gbogbo gbogbo eré àsáwọgbó, eré àsásọ ẹ̀mí nù, eré àsáwọ̀gbẹ́, ọ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí ní sábàá yìí, nítorí pé kí ni ọ̀rọ̀ ẹ̀ sáà ní wípé wọ́n yọ lọ́nà kan, wọ́n sì sà lọ́nà méje. Ya eré àsáwọgbó, eré àsáwọ̀gbẹ́, eré àsásọ ẹ̀mí nù, eré àsásọ apá nù, ọ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí sábàá yìí. Gbogbo agbára àtijọba ìtẹ̀bí yóò kó wù kó lè jẹ́ tó pẹ́ ní ibi ìdíwọ́ tó tún fẹ́ mọ dìde ogun mìíràn, tó yàtọ̀ kó wọ́n ti dìde ogun mìíràn ni. Láì àti lẹ́lẹ́ àti èmi àti gbogbo tí ṣe tèmi, ya kájí akíyọ lẹ́nu, akínira, akígbógun sí, akírobí sí, akísítẹ̀mọ̀, akídèrènà, akítakò láti ṣe níbi. Láì àti lẹ́lẹ́ ní gbogbo ọjọ́ ayé mi, nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọ̀nà, ya kí jẹ́ ẹni tí wọ́n mọ̀ kí kú oríire, àṣírí àti gbéga gbogbo, kí jẹ́ tí gbogbo yọ̀ bẹ̀rẹ̀ sí ní yọ̀ fún láti mọ yin orúkọ, láti mọ gborúkọ rẹ̀ ga, àní ṣáájú kẹ́mi kẹ́kí tó ròyìn oore tí wọ́n ṣe. Òyà níbi gbogbo wọ́n bẹ̀ ṣe rí ẹwà àtògùn rẹ̀ ní àìmọ̀jú àti wàlọ́ àti inú gbogbo ṣíṣe tẹ̀ kọ́ pátá. Bàbá àní dìbí ní àbúrò pátá àti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Nítorí ògo àti inú ògo rẹ̀, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ tó ní gbogbo ògo, tèmi ìwọ lọ́lọ́run àwọn ọmọ ogun alágbára jùlọ, ìwọ lọ́jà tó ti ṣẹ́gun fún mi, àìní ọjà kò ṣẹ́gun fún mi lórí ayé mi, ọjà kò ṣẹ́gun fún mi lórí iṣẹ́ mi, lórí gbogbo àwọn ogun tó ń ja ayé mi, tó ń ja iṣẹ́ mi, ìwọ lọ́ba tó jà tó ṣẹ́gun fún, tó ti fún mi ní ṣẹ́gun pípé. Bàbá, èyí ni mo ṣe ké òwò Ọlọ́run tó ní gbogbo ògo tó ní ìtọ́jà tó ṣẹ́gun fún mi ni. Ọ̀yá àní iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ rẹ lọ àti ẹ̀jẹ̀ Jésù lápò, ọ̀yá túbọ̀ fi dì mí ní àmì ọ̀tún padà tí wọ́n lọ, àtúbọ̀ fi dì mí ní àmì ọ̀tún padà tí wọ́n lọ, àtúbọ̀ fi dì mí ní àmì ọ̀tún padà tí wọ́n lọ, ní gbogbo ẹ̀kí tó wà mọ̀ jẹ́ sùn tó ṣẹ́gun lọ, àkí tó ń jẹ́ padà tó, àní ní gbogbo àkí tó wà mọ̀ tẹ́, kí tó mọ̀ gbòòrò, kí tó mọ̀ gbẹ̀rẹ̀ ní ògo sínú ọ̀tún ojoojúmọ́, níbi gíga tó ga tí wọ́n ti mọ̀, àkíbẹ̀ sí gbòòrò, kíbẹ̀ sí gbẹ̀rẹ̀, kíbẹ̀ sí àjọ àti wà lọ, nínú ògo tó ga tí wọ́n ti mọ̀, àkíbẹ̀ sí gbẹ̀rẹ̀, kíbẹ̀ sí gbòòrò, kíbẹ̀ sí àjọ àti wà lọ, àní ìrẹ́ pátá kó nínú ọ̀pọ̀lọpọ̀ nínú àti nínú ògo tó ga kó bẹ̀ tí wọ́n sọ láì àti láì, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé wọ́n yọ̀nà kówé sànà méje ni gbogbo agbára àti gbogbo ìjọba, gbogbo ẹ̀mí kẹ́mi yòówù kó wù kó yẹ ti Sátánì àti ènìyàn ní tẹ̀mí òkùnkùn ní àti agbára yòówù kó wù kó lè jẹ́ ẹ̀yà èrè àsáwọ̀ gbogbo èrè àsáwọ̀ gbẹ, èrè àsọsọ ẹ̀mí ní èrè àsọsọ yà kó bẹ̀ sí ń sábà ní orúkọ ti Jésù Kristi, àkó bẹ̀ sí sáwọ̀ gbogbo báyìí orúkọ ti láì àti láì kó bẹ̀ sí níbi kíbi láti gbòòrò bí àti láti gbòòrò kó ṣe tèmi, gbogbo agbára ìjọba àti ẹbí òwú kó wù yá àyè tó pọ̀ jẹ́ àwọn ẹ̀ṣẹ̀ fún yá èrè àsọgbé èrè àsọgbé kó bẹ̀ sí ní orúkọ Jésù láì àti láì nígbà gbogbo lọ́jọ́ láì àti láì àti èmi àti gbogbo ṣiṣẹ́ gbọ́ bàtà ya àyíkájì akíyọlẹ́nu akínẹ́ra akígbógun ti akíndénàdé akílọ́wọ́ láti ṣe láti mọ gbẹ̀rẹ̀ ògo ní orúkọ Jésù Kristi. Wá pàṣẹ torí ògo àti ìlógo rẹ̀ ṣe ayé ra ibà bọ̀ ní orúkọ Jésù, àní láì àti láì àti gbogbo ṣe tèmi sẹ́ ya kájí aláṣẹ̀rẹ̀ ayọ̀ ológo jùlọ ẹni gbéga ìbùkún gbé tó ga tó tọ́ lójú ọjọ́ àti wá lọ sẹ́ gẹ́gẹ́ bí wọ́n ti fún ẹnìkan wà ní ìṣẹ́gun ní ìtàṣíwò tó wà ní àìní gbogbo kíjẹ tí wọ́n bẹ̀ sí kíkó oríire láti gbogbo akíjẹ tó bẹ̀rẹ̀ sí kí wọ́n bẹ̀rẹ̀ sí yọ̀ fún àyè láti mọ yin orúkọ rẹ̀, láti mọ gborúkọ rẹ̀ ṣáájú pé mi kẹ́kí tó ròyìn oore tí wọ́n ṣe àyè nínú ayé mi ni, àyè nínú iṣẹ́ mi ni, àyè nínú iṣẹ́ mi, àbí nínú gbogbo tí ṣe tí wọ́n bá dá ní orúkọ ṣe kíjẹ tí wọ́n bẹ̀rẹ̀ sí yọ̀ fún láti mọ kíkú oore, láti mọ bá mi yin orúkọ lógo, àyè kíjẹ tí wọ́n bẹ̀rẹ̀ sí kíkú oore nígbà gbogbo lọ́jọ́ ní gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo. Olúwa, àyè ní orúkọ Jésù, àdìbí ní àmúra pátá àṣọ, àdìbí ní àmúra pátá àṣọ, àyè ṣẹ́gun kó tó àwọn jẹ́ bó jẹ́ bẹ́ẹ̀, ṣẹ́gun kí mo pọ̀ ní ṣẹ́gun bó ṣe kí tó mọ jẹ́ àti ohun tó ṣe kí tó mọ burúkú bó ṣe bó nǹkan ògo kó tó àwọn Jésù bó jẹ́ òṣìṣẹ́ wa tó pé ìṣẹ́ ògo ní fúnkọ yìí ní fúnkọ mẹ́ta ọ̀kan gbọ́n pàtì yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ ló jà tó ṣẹ́gun fún mi lórí ayé mi àti lórí iṣẹ́ mi. Mò ń béèrè fún ìre rẹ, mò ń béèrè fún àṣẹ ọ̀rọ̀ rẹ. Bàbá, súre sínú mi, sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi. Ìjẹ́ pé láì àti láì ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó máa borí ogun ni, ogun kò ní lè borí mi. Iṣẹ́ mi ó máa borí ogun ni, ogun kò ní lè borí iṣẹ́ mi. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ní gbígbòòrò, èmi àti wọn máa gbòòrò sí, máa gbilẹ̀ sí nínú ògo tó ga jùlọ, nínú àṣeyọrí tó ga jùlọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ Ọlọ́run ògo tí kì í gbòòrò ẹ̀pẹ́ ẹnikẹ́ni, ìre rẹ ni mo béèrè fún. Bàbá, súre sínú ayé mi, àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ìre rẹ ni mo béèrè, bá súre sínú ayé mi, àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè, bá sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ìwọ láti yà ó ti ṣẹ́gun fún mi ni àti fún iṣẹ́ mi pẹ̀lú ìwọ tí o ti ṣẹ́gun pátá, Olúwa, àkíbò tó máa jẹ sóhun tó jẹ ṣẹ́gun lọ, àìkí tó àmọ́ borí ogun bó ṣe wọ́n, àìṣẹ́gun tó àmọ́ ṣẹ́gun tó àmọ́ borí ogun bó ṣe gbójú àti wá lọ, àìkí tó orí àti àìmí o àti sẹ́mi akátó àmọ́ borí ogun láì àti láì nígbà gbogbo ní orúkọ Jésù. Àìní nínú ògo tó kájọ, àìkí tó àmọ́ gbòòrò, iṣẹ́ mi kó tó àmọ́ gbòòrò, ayé mi kó tó àmọ́ gbòòrò, àwọn mi kó tó àmọ́ gbìnà kó tó àmọ́ gbòòrò ṣe gbogbo rẹ̀ bọ́dá kó bẹ̀ sí wá sí mi ṣe láì mú inú ògo tó kájọ ju àti wá lọ ṣe àìjú ìwé àti fún mi lórí ààrẹ lọ́pọ̀lọpọ̀, àìní gbogbo ṣíṣe kó bẹ̀ sí wá sí mi ṣe báyìí, àìní tó ṣe kó rere kó bẹ̀ jẹ́ tèmi, ìgbẹ́ kó bẹ̀ jẹ́ tèmi, àṣírí kó bẹ̀ jẹ́ tèmi, ògo kó sì bẹ̀ jẹ́ tèmi, jẹ́ tèmi ní orúkọ rẹ̀ bá súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà ti gbogbo abẹ́tẹ̀ ògo ní fún gbogbo ṣíṣe yìí. A gbàdúrà Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ lọlọ́run àwọn ọmọ ogun tó ní gbogbo ògo àti ìyìn, tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ. Ìdí ló ṣe jà tó ṣe ṣẹ́gun fún mi. Ìdí ló ṣe jà tó ṣe ṣẹ́gun fún gbogbo tí ń ṣe iṣẹ́ mi. Láti mọ mú ìdàgbàsókè àti iṣẹ́ rere àti ìtẹ̀síwájú rere bá ayé mi dé bá iṣẹ́ mi. Láti mọ fọ̀ ní ògo Ọlọ́run. Súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ní ọ̀tun, ọ̀yá kí tó a mọ̀ pọ̀ ní ẹ̀rí rere. Orin ọpẹ́ orin kó tó a mọ̀ gbẹnu mi sí. Ẹ̀rí ọpẹ́ tó lógo jùlọ, ọ̀yá kó tó a mọ̀ kún ẹnu, kó tó a mọ̀ ti ẹnu mi jáde nígbà gbogbo ju àti wá lọ. Nípa àní jíjà ṣẹ́gun tó jà ṣẹ́gun lọ ní ọ̀tun. Nípa gbígba ire lọ́tùn lósì láti gbogbo wa, nípa níní ìtẹ̀síwájú àti ìrírí ògo tó ga jùlọ nígbà gbogbo àti iṣẹ́ mi àti èmi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run àtóbijọ́, ìwọ lọ́lọ́run àwọn ọmọ ogun, àní ìwọ lọ́ba tó ní gbogbo ògo àti ìyìn, ìtọ́jà tó ṣiṣẹ́gun fún mi àti èmi àti iṣẹ́ mi. Ìjẹ́ pé ogun kọ̀ọ̀kan tó ní pàtàkì láti lè borí, láti lè di ọ, láti lè di yọjú mọ́. Àìjẹ́ pé pé kò sí ìwà jìnnà fún mi kankan mọ́. Bàbá, àní tẹ́bí fún ògo àti ìlógo rẹ ní èyí. Èyí tí mo ṣe ké bàbá mi mọ́. Ọ̀yá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ayé súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ẹ̀bẹ̀ ọ̀run súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àìnígbàgbọ́ lọ́jọ́ gbogbo ayé mi, iṣẹ́ mi, akọ́tà mọ́ gbòòrò sí kó tó máa gbẹ̀rẹ̀ lógo. Àìní ìṣẹ́gun tó ga kó tó máa jẹ́ tèmi, kó tó máa jẹ́ iṣẹ́ mi àti máa lọ. Ìgbéga kó tó máa jẹ́ tèmi, kó tó máa jẹ́ iṣẹ́ mi àti máa lọ. Àìní ògo tó wáyà kó tó máa gbòòrò, àìní tó máa gbèrè, máa gbòòrò ju àti máa lọ. Ẹ̀rí ayọ̀ mi kó tó máa ga, kó tó máa gbòòrò, kó tó máa lógo ju àti máa lọ sí. Àní ohun pẹ́ ìyìn mi kó tó máa sàn, kó tó máa gbòòrò sí níwájú àti máa lọ. Olúwa nígbà gbogbo, àní ìrẹ̀kọ́ ìlókò kó tó máa ṣí mi àti máa lọ. Àní kí àti mọ́ mu kí ọ̀pẹ́ ìṣègùn láti gbogbo àní kí tó máa gbàre ní ojoojúmọ́ àti máa lọ níbi gbogbo, níbi gíga nígbà gbogbo. Àti iṣẹ́ mi àti ibi àṣẹ ìránṣẹ́ mi àti ìjọba ẹ̀kọ́ tó gbàre àti ògo tó lọ. Àní orúkọ Jésù nínú ògo tó ga jù, orí ọpẹ́ rẹ̀ àkótó àmọ́ pọ̀ sí kó tó mọ̀ ga sí níwájú rẹ̀ sẹ́. Àní wà gbogbo, àní orí ọpẹ́ rẹ̀ tí ó kún fún ìmísí ọ̀gá tó kún fún ìta èyí ọ̀dà lọ́la àti ìdálọ́ra ìjà tó mọ̀ fún ògo àti ọmọ ìjà sọ. Àkótó mọ̀ jẹ́rìí mi jáde, ẹ̀rí ayé mi kó tó wá lógo ju bó ṣe ògo kó tó mọ̀ jẹ́ bó ṣe bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run àjùlọ, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, nítorí pé àjùlọ rẹ ló fi gbà mí. Tí ẹ bá ṣe àjùlọ Ọlọ́run tó fi gba ẹnì kankan wa, gbọ́ mi, àwọn ogun tí wọ́n ń bá èmi àti ẹ fínra láti ọjọ́ tó ti pẹ́ wá, láti inú oyún, ṣáájú kí wọ́n tó lóyún wa gan títí tí wọ́n fi lóyún, tí wọ́n fi bí ẹnì kankan wa, àwọn ogun yẹn, èmi ò rẹ́ni tó lè ṣẹ́gun wọn fún wa. Ìrì ayi, ṣé oṣó ni? Oṣó ju oṣó lọ. Tó bá lọ bá oṣó, wo oṣó tó lọ bá yẹn, tí ẹni tó bá tó náà bá tẹ́ pé ẹni tó lágbára jù lọ lẹni bá ń bá èèyàn jagun, wàhálà ni. Tó bá yẹ pé àjẹ́ ní bákan náà ni, bó bá jẹ́ aláwo ní bákan náà ni, bó jẹ́ pásítọ̀ ní bákan náà ni, bó jẹ́ wòlíì, bó jẹ́ àfáà ní bákan náà ni. Tó bá ti sábà pàdé tó jù lọ, èyí tó bá burú bẹ́ẹ̀ ni o, kó lè bá mọ̀ pé tí ẹ bá sọ Ọlọ́run tó fi àjùlọ rẹ̀ gbá èmi àti ẹ, kò sí ẹnìkan tó lè gbà wá. Sórí gbogbo àwọn yẹn tí wọ́n bá panupọ̀ pé àwọn fẹ́ gbà nìyàn, wọn ò ní gbà yàn lọ́fẹ̀ẹ́. Èyí tí wọ́n padà béèrè tó bá yá, èyí tí ó gbẹ̀mí yẹn gangan ni. Ìyẹn nìkan kọ́. Ká tún wọ́n tẹ̀ fẹ́ gbà yàn lóòótọ́ gangan kan, kó á jẹ́ pé ẹni tí wọ́n tí ń bá yàn fíra yẹn, tí wọ́n fẹ́ gbà yàn lọ́wọ́ rẹ̀ yẹn, ó bá jù wọn lọ, àwọn kò jù wọn lọ, òun á tún lọ wá àwọn èèyàn kúnra láti pé kí wọ́n má ṣe rí yàn gbà. Ṣùgbọ́n Ọlọ́run nìkan la tóbi jù lọ. Ìjẹ́ pé kí ni? Kò sí ẹni náà alágbára náà. Ọgbọ́n tó wí ni, ìjẹ́ a lè gba nǹkan ogun lọ́wọ́ alágbára bí? Kò lè ṣeé ṣe. Ó lájẹ́ pé a bá dé. Ṣùgbọ́n Ọlọ́run ò ní ìdá ti di alágbára kó lè pé yó gba nǹkan ogun lọ́wọ́ rẹ̀. Ibi tó ti gbé jà jù lọ ni, òun ló gba èmi àti ẹ. So, mo fẹ́ kó fi ìtara gbàdúrà. Kì í ṣe pé o pé, kì í ṣe pé mo pé, kì í ṣe pé mo yẹ, kì í ṣe pé, no, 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 no. Ó wu Ọlọ́run láti gbà mí, ó wu Ọlọ́run láti gbà ọ́ ni. So, ó yẹ kí ògo kó lè jẹ́ tọ́lọ́run ju bó ṣe jẹ́ tọ́lọ́run. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run tó fi ìfẹ́ tí ò lẹ́gbẹ́ gbà mí nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀. Ìwọ lèmi ké pè tí gbogbo tó fi jọ́lọ̀, tí gbogbo apá tó fi jọ́lọ́run ni, tí gbogbo tó fi jẹ́ àtóbi jùlọ ni, súre sínú ayé mi. Ètò pé àjùlọ rẹ tó fi jẹ́ àtóbi jùlọ ló fi gbà mí. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run àtóbi jùlọ ni. Ó yá, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, síwájú àti ó yá kí tó àmọ́ gbòòrò, kí tó mọ́ gbilẹ̀ inú ògo, kí tó àmọ́ ta inú ògo sọ.
Síwájú àti síwájú àti ìgbà ṣiṣẹ́ mi ẹ̀ka tó mọ̀ borí okú láti mọ̀ jẹ́ aṣọ tó yẹ ṣẹ́gun lọ́jọ́ àti wá lọ. Àní síwájú àti síwájú ní gbogbo ọjọ́ ayé mi láyà tí lẹ́lẹ́, àní ìdíwọ́ ìdìnnà kọ́mọ̀ ṣe ṣe kọ́mọ̀ ṣe fún iṣẹ́ mi láti mọ̀ gbò láti mọ̀ gbẹ̀rẹ̀ lógo bí ó ṣe pọ̀ lọ. Ògo ìyẹn lákòótá mọ̀ jẹ́tẹ̀ bó jẹ́tẹ̀ rẹ̀ mi, ẹ̀rí ayọ̀ mi kọ́ ẹ̀rí rere ayọ̀ mi àkótó àmọ̀ fọ̀ nínú ògo tó ga kótó àmọ̀ mi ayé tó fi ayọ̀ fún ògo àti ògo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run atóbi jùlọ, ìwọ Ọlọ́run tó ga tó dẹ̀gbẹ́ tó dákàwé tó dàfi jọdẹ tẹ̀bí títóbi àjùlọ rẹ̀ àní ìwọ sá fi gbà ló fi ṣẹ́gun ló fi jà fún ló fi ṣẹ́gun fún mi níwájú gbogbo ogun yòówù kó wù kó tó ja ayé mi, níwájú gbogbo ogun tó ja iṣẹ́ mi. Olúwa ọmọ ṣé òun àgbẹ̀wò àmì yìí mo ti ké o bàbá, ìwọ Ọlọ́run atóbi jùlọ de ọ̀yà sóòrè sínú ayé mi, sọ agbára sínú ayé mi bàbá. Àní owó Ọlọ́run atóbi jùlọ, àní sóòrè sínú agbára sínú ayé mi, àní tí gbogbo agbára tó fi jọ́nà atóbi jùlọ, ọ̀yà sóòrè sínú agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Àti èmi àti iṣẹ́ mi nínú ògo tó ga ká tó mọ̀ gbìyànjú bó ṣe gbìyànjú lọ, àyíká tó mọ̀ jẹ́ sún tó ṣẹ́gun lọ, àyíká tó mọ̀ pọ̀ ní ìṣẹ́gun bó ṣe pọ̀ ní lọ, àyíká tó mọ̀ jẹ́ bó ṣe gbìyànjú, àyíká tó mọ̀ gbìyànjú ní ògbà sí gbìyànjú, àní ilẹ̀ kò kókó yà tó mọ̀ ṣì fẹ́ nìkan fẹ́, àní gbogbo ọ̀nà àní láyé àti láyé, àní ìdíwọ́ ìdìnnà àtakò ọ̀rẹ́ kó mọ̀ ṣe ṣí má láyé àti láyé ní orúkọ Jésù Kristi. Ọ̀yà ní gbogbo ọ̀nà, àní orin ọpẹ́ borí yìí, ẹ̀rí rere tó lógo tó àìkó tó mọ̀ kọ́ ẹni kó tó mọ̀ tẹnu mi jáde nígbà gbogbo sí wọ́ Ọlọ́run aláyé ń tó bẹ̀ tẹnu mi jáde sí wọ́ Ọlọ́run níbi gbogbo nígbà gbogbo o àìkẹ́ tó mọ̀ rí ẹwà tó gbogbo ayé mi àti nínú iṣẹ́ mi gbogbo ní orúkọ Jésù. Bàbá, àìsúre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, súre sínú ayé tí gbogbo agbára tó fi já jùlọ ya súre sínú ayé, sọ̀rọ̀ àgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Ní ọ̀tún ya agbára jùlọ kó tó àmọ́ gbé mi ga, kó tó mọ̀ gbé iṣẹ́ mi ga, kó tó mọ̀ ṣe mi lógo jùlọ, kí tó mọ̀ gbòòrò, kí tó mọ̀ gbìlẹ̀ lógo jùlọ àti lọ, kí tó mọ̀ pọ̀ ní ẹ̀rí tó ga tó lógo àti lọ. Àyè orin yẹn ló pè kó tó wá sinmi àjọ kó tó mọ̀ jẹ́ tó wá kó sì mọ̀ jẹ́ tirẹ̀. Òṣìṣẹ́ bàbá ní tó pé ẹ̀ ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run yìí, Ọlọ́run ògo, ìwọ ni ẹni náà tó ní gbogbo ògo ni mo sọ wípé o ṣé. O Ọlọ́run súre sínú ayé mi, ó súre àtagbára sínú ayé mi, ó gbà mí pátápátá tí gbogbo agbára tó fi ń jà jùlọ ni kúrò lọ́wọ́ gbogbo ogun tó ń ja ayé mi, kúrò lọ́wọ́ gbogbo ogun tó ń ja iṣẹ́ mi, tó ń ja iṣẹ́ mi. Ire àti àṣẹ rẹ̀ ó fìdí múlẹ̀ mi, ó sì lápá nínú ayé mi. Mo bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo, iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, ó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo, ìpè àti ìfàmì ọ̀dà ó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, ó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo. Láì àti láíláí kò sí ìdíwọ́ àbìdàn fún mi kan, gbogbo rẹ̀ ní pátá gbogbo ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí. Àdúrà rẹ̀ náà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run àjùlọ, Ọlọ́run àtòbí jùlọ, òwò Ọlọ́run agbógun ọjà ó ṣẹ́gun fún mi, mo ti sọ pé ògo ìyẹn láti forúkọ rẹ̀. Ó àyè Ọlọ́run ògo, Ọlọ́run yìí, Ọlọ́run àtòbí jùlọ, àní ó súre sínú àmì ó sọ̀rọ̀ àgbà sínú ayé mi, ire àti àṣẹ ọ̀rọ̀ rẹ̀ ni àní ó fìdí mílẹ̀ ayé mi, ó sì lápá rere pápátá ní gbogbo ọ̀nà orúkọ Jésù Kristi. Ọ̀yá àní gbogbo ọ̀nà, àní mo wú daṣọ tó daṣọ gun lọ, àní iṣẹ́ mi daṣọ tó daṣọ gun lọ, àní kò tún sí ìdíwọ́ àjìnà kan fún mi mọ́sẹ̀ láti mọ̀ sí láti mọ̀ gbé ògo ní gbogbo ọ̀nà. Àní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo, iṣẹ́ bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí tayọ ní ògo, iṣẹ́ bẹ̀rẹ̀ sí tayọ ní ògo, àní mo bẹ̀rẹ̀ sí tinú ọlá bọ́nà náà, àní iṣẹ́ bẹ̀rẹ̀ sí tinú ọlá bọ́nà náà, àní gbéga ọ̀tún ọ̀tún lójoojúmọ́, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tí mo bẹ̀rẹ̀ jẹ́ iṣẹ́ mi gbàgbọ́ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ṣe rẹ̀ pátá, àní ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún láì múlẹ̀ kan náà pẹ̀lú ògo tó ga tó tó lójú wọn. Àní gbogbo ọ̀nà, àní oríire gbogbo pátápátá tí ayé mi lọ, ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ pẹ̀lú ògo tó ga tó tó lójú wọn tí kò dákọ̀ pẹ̀lú àṣẹ àti àtìgbọ́n lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà tí mo bẹ̀rẹ̀ sí ní tayọ, iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní tayọ, àní iṣẹ́ bẹ̀rẹ̀ sí gbòòrò, ògo ẹwà Ọlọ́run bẹ̀rẹ̀ sí búyọ nínú ayé mi nínú iṣẹ́ mi àti lọ, ẹ̀rí ayọ̀ mi wá tó wá pọ̀ jù àti wọn lọ, ẹ̀rí àbí ó tó wá gbìyànjú àti wọn lọ, ẹ̀rí àbí ó tó wá gbòòrò àti wọn lọ, orí ọ̀pọ̀ òkùnrin yìí ó tó wá gbòòrò, tó wá gbìyànjú àti wọn lọ, ó bẹ̀rẹ̀ sí mi gbà bẹ̀rẹ̀ sí ní orúkọ ti Jésù Kristi. Ayé mi iṣẹ́ mi àní kò tún mọ ìkórè àdàmú àṣírí ìdààmú ìtìnira mọ́, àní ayé mi iṣẹ́ mi kò tún wálẹ̀ mọ́, kò tún kóró, kò tún rákòrò mọ́, àní kò tún jẹ́, kò tún nídìí wọ́n jẹ̀rẹ̀ mọ́ láti mọ gbé lógo ní gbogbo ọ̀nà. Àní mo bẹ̀ sí ga, mo bẹ̀ ta ní ògo iṣẹ́, àní gbogbo ìrẹ́ni pátá bẹ̀rẹ̀ bá ṣe mi ṣe pẹ̀lú ògo tó ga ní gbogbo, àní mo bẹ̀ ṣe àṣetọ́ ga tó ògo jọ ní gbogbo, mo bẹ̀ sí gba ìgbéga tí kò lè gbé tó kò ní kò dàbí ní orúkọ Jésù Kristi. Nítorí pé kíni gbogbo ogun pátá àìtó jẹ́ ìmìtẹ́sí Ọlọ́run ti ṣe pátá, Ọlọ́run ogun Ọlọ́run ti ṣòro ìṣòro àgbàṣe ayé mi ò tún mẹ̀dàmú kan, ògo sì jẹ́ sọ̀rọ̀ láì ó sì mẹ́jẹ sọ̀rọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yà áńgẹ́lì ní ìsà oníròyìn ayọ̀ mi. Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún mi lórí ayé mi, lórí iṣẹ́ mi. Kò sí ìdíwọ́ àti ìdènà àbí ìdádúró kankan mọ́. Ọ̀yá gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí lọ́pọ̀lọpọ̀ ní àìtó àìṣẹ́kù. Gbogbo ibikíbi tí àwọn olórí, àwọn aláàánú ọ̀hún rẹ̀ ẹ lábẹ́ kọjá lọ, kẹ̀bẹ̀ sí dárí wọn sọ́bẹ̀, ẹ̀bẹ̀ sí mú wọn mọ̀nà láti kàn mí láti máa ṣe mí lóore.
Gbogbo rere ayọ̀ ìtọ́tọ́ sí kọ́bẹ̀ ìtẹ́mi tó pé ojúṣe yín ni láti mọ jíṣà yẹn fún mi, láti mọ mú ayé mi pọ̀ gbòòrò nínú ògo, gbilẹ̀ nínú ògo, ṣe rere wá gbogbo, láti mọ kí ohun gbogbo tí ayé mi nínú kọ́bẹ̀ ìtẹ́mi láì mú ní àkàndá ni. Yà mo pàṣẹ fún yín, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, ẹ gbà gbọ́dọ̀ tún, ẹ gbà mí sí ọ̀tún, ẹ bẹ̀ kẹ́mi láti mọ jíṣà mi fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Àṣẹ ni èyí, kì í sábà. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ onílé ayọ̀ mi, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run àwọn ọmọ ogun, ajagun ṣẹ́gun, àní ògbéníjà kẹrù òbóníjà ni, ó ti jà, ó ti ṣẹ́gun fún mi. Àní lórí ayé mi, lórí iṣẹ́ mi, kò sí ìdíwọ́ mi dàbí ìdádúró kankan mọ́ fún mi. Àní láti mọ gbó, láti mọ gbìnlẹ̀, láti mọ ṣe, láti mọ ta, láti mọ gba èrè ní gbogbo ọ̀nà. Ọ̀yá, ní orúkọ Jésù Kristi, ẹ̀yà ẹgbà agbára gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, agbára ọ̀tun, ẹgbà mi sí ọ̀tun táwọn ọ̀tun, gbogbo ẹ̀yà ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún ẹ, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ gbogbo ibi tí àwọn ètò mi, ẹ̀bẹ̀ sí làbẹ́kọ̀, ẹ̀bẹ̀ sí gbà padà fún mi ní orúkọ Jésù. Gbogbo ibi táwọn ìpín mi, ẹ̀bẹ̀ sí làbẹ́kọ̀, ẹ̀bẹ̀ sí gbà fún mi ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ sí kún wọn lé mi lọ ní orúkọ Jésù lọ́pọ̀lọpọ̀. Ọ̀yá, gbogbo àwọn olóore, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́ mi, gbogbo tí wọ́n bá àdé làbẹ́ kọjá lọ, àyíkó Jésù, kẹ̀bẹ̀ sí darí wá sọ́dọ̀ mi, ẹ̀bẹ̀ sí dí wọn lọ́wọ́ mọ́, àyè láti mọ̀ fi wọ́n mọ̀nà láti wá tọ̀ mí lọ́wọ́, láti wá tọ̀ mí wá ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, orere gbogbo tí ayé mi lọ pẹ̀lú ògo tó, ọ̀yá, ẹ̀bẹ̀ sí kún wọn lé mi, ẹ̀bẹ̀ kún wọn, ẹ̀bẹ̀ sí darí wá, ẹ̀bẹ̀ sí kún wọn lé mi lọ́wọ́ báyìí. Àyè orere gbogbo tí ayé mi lọ, ẹ̀bẹ̀ sí kún wọn lé mi lọ́wọ́. Àyè nínú àyàtúfẹ́ àyè kọ́ ayé mi kó kún fún ẹ̀rí tó gọjọ, iṣẹ́ mi kó kún fún ẹ̀rí tó lógo jùlọ, àní ìgbéga kó bẹ̀ jẹ́ tó náà, ògo kó bẹ̀ jẹ́ tó náà nínú ayé mi, nínú iṣẹ́ mi, gbogbo iṣẹ́ tí wọ́n bá ní orúkọ Jésù. Gbogbo ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ ìjà, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ ìjà, bẹ́ẹ̀ ni orúkọ ìgbà gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run alààyè ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ológun lolúwa, ológun lolúwa, jagunjagun ní orúkọ rẹ̀, ológun lolúwa. Ọlọ́run àwọn ọmọ ogun tí ń jẹ́ jagunjagun, tẹ́nikẹ́ni ò lè dá dúró, tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́, tẹ́nikẹ́ni ò lè dí lọ́nà, tí ogun kò lè borí rẹ̀, òun ló jà, òun ló ṣẹ́gun fún mi lórí ayé mi, lórí iṣẹ́ mi. So kò sí ogun kan tó tún gbọ́dọ̀ dìde, tó tún gbọ́dọ̀ tó kún wo dojúkọ mi àbí dojúkọ iṣẹ́ mi mọ́. Nínú ògo tó kàn bẹ̀rẹ̀ sí ní fọ̀, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, bẹ́ẹ̀ ni iṣẹ́ ìránṣẹ́ àti ìyọ́ mi gbogbo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Agbára wo ni ọ́? Ta ni ọ́? Ẹ̀mí wo ni ọ́? Ìgbìmọ̀ wo ni ọ́ tó sọ pé o tó fẹ́ dìde ogun mìíràn? Gbọ́, nítorí pé a kọ́ wípé tí Olúwa ni ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti gbogbo tó tẹ̀dó sínú rẹ̀. Ọlọ́run ti fìdí mọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kíni, ẹ̀jẹ̀ ara yín lẹ́ẹ̀mọ́ mú yóò bẹ̀rẹ̀ gbogbo ẹ̀jẹ̀ ìpẹ́ níbi ẹni búburú ni. Bẹ́ẹ̀ ni wípé ẹ̀yin tẹ́ gbẹ́ kòtò náà ní ẹ̀jì sùkòtò, ẹ̀yin tẹ́ wọ̀fin náà ní ẹ̀jì sínú, lẹ́tẹ̀ dá wọn sílẹ̀, lẹ́kò sínú, lẹ́tẹ̀sẹ̀ bọ àwọn yín. Ẹni yòówù kó wù kó jẹ́ lọ́mọ parun. Agbára yòówù kó jẹ́ lọ́mọ ṣègbè dànù. Ìgbìmọ̀ yòówù kó jẹ́ ya ikú ó tú yín ká àti ìran yín, ẹ parun kúrò lọ́la yìí, ẹ jọ ohun tí kò gbélé àti tó ẹ jọ ohun gbà kúrò lọ́la pàápàá. Ẹni yòówù kó wù kó tó tún fẹ́ dìde ogun mìíràn, agbára yòówù kó wù jẹ́, ìjọba ìgbìmọ̀ yòówù kó tó tún fẹ́ dìde ogun mìíràn lẹ́yìn tọ́lọ́run ti ṣẹ́gun fún mi, àní láti pé kí mi kí mọ kí tó ní kí mọ fọ́nrán, kí mọ gbilẹ̀, kí mọ dáyọ̀ nínú ògo ni àti iṣẹ́ mi àti ilé mi àti gbogbo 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 ẹnikẹ́ni àti gbà yòókù ẹ̀mí yòókù láti fẹ́ dìde ogun, ẹ parun, ẹ ṣègbè dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Èmi ò dábàá, mo pa ní àṣẹ ni. Ẹ gbọ́, nítorí pé Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti ayé, ẹni tó ní gbogbo ògo àti ìyìn, ó ti jà, ó ti ṣẹ́gun fún mi. Ògbéni akẹ́rù obìnrin jà, ẹ̀yìn tẹ́nìkẹ́ ló lè dá dúró, tẹ́nìkẹ́ ló dá, àní ó ti jà, ó ti ṣẹ́gun fún mi. Àti èmi àti iṣẹ́ mi, àti orúkọ Jésù, àti bọ́ọ̀lù ọgbọ́n tí ṣẹ́gun nínú ògo tó ga abẹ̀rẹ̀ sí ní fọ̀, nínú ògo tó ga abẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àní nínú ògo abẹ̀rẹ̀ sí ní pé kò sí ìdádúró àbí ìdíwọ́ kankan fún mi mọ́, àní kò sí ìdádúró kankan fún iṣẹ́ mi mọ́, àní láti mọ gbé, láti mọ gbọdọ̀ ní gbogbo ọ̀nà mo bẹ̀rẹ̀ sí tàdókò, mo bẹ̀rẹ̀ sí gbogbo, mo bẹ̀rẹ̀ sí gbogbo, mo bẹ̀rẹ̀ sí gbà láti gbogbo wa, ìran láti gbogbo bẹ̀rẹ̀ sí ní gbà, àní tẹ̀síwájú tó lògùn tó bẹ̀rẹ̀ sí gbogbo bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Agbára wa ní ọ́, ìjọba wo ní ọ́, ìgbìmọ̀ wo ní ọ́, àní ta ní ọ́ tó sọ pé o tó fẹ́ dìde ogun mìíràn láti mọ já ayé mi, láti mọ já iṣẹ́ mi, láti mọ yọ mi, láti mọ ní ọ̀rẹ́ rẹ̀. Ọ̀yá, ìparun òjijì ó dé bá ayé rẹ̀, tó pé kíni àti fìdí rẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run pé kíni ẹ̀yin tẹ́ gbẹ́ kòtò, ẹ̀yin náà lẹ́jù sínú kòtò yẹn, ẹ̀yin tẹ́ da àwọn sílẹ̀, ẹ̀yin náà lẹ́kọ̀ọ́ lẹ́tẹ̀sẹ̀ bọ́dọ̀ àwọn yẹn, àmúyọ́ bẹ́ẹ̀ tí wàá ní kẹ́ mú ẹ̀jẹ̀ yín ní àmúyọ́ ẹ̀sìn jẹrẹ ní àjẹrún. Ọ̀yá, ìparun òjijì, ọ̀yá, ó bẹ̀rẹ̀ sí dé báyìí, ikú ó bẹ̀rẹ̀ sí lé ikú láyé báyìí, ikú ó bẹ̀rẹ̀ sí mú ikú láyé báyìí, láì sẹ́ni kú mú ikú láyé báyìí, gbogbo ọ̀nà àní ẹjọ́ ohun tí kò sí láyé mọ́, àní ìrẹ́ yín ojú ohun tó jẹun gbà kó lọ́la ní orúkọ ti Jésù Kristi. Ìjọba yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó jẹ́, ẹ̀mí yòówù kó wù kó jẹ́, ẹni yòówù kó wù kó jẹ́, àní ìran rẹ ó jẹun parun kó lọ́la, ó jẹun gbà kó lọ́la kọjá, ìtọ́ pé kí ni ìparun jíjẹ ó dé báyìí, tó pé kí ni èmi àti iṣẹ́ mi àti owó ti tẹ̀mí àní kò sí àwọn àlùfẹ́ nìkan láti dìde ogun kankan, àní sẹ́nìkan nínú àmọ́ láti dá ọba àti láti mọ dá ọdún, láti mọ yọmọ, láti mọ ẹnìkan wà lára mọ́. Gbogbo àgbà àti ọba yòókù tó bá dán láti mọ fẹ́ dìde ogun mìíràn ya ìparun yìí wọ́n bẹ̀ jẹ́ tiẹ̀, ìparun ojú yọ̀bẹ̀ jẹ́ tiẹ̀ àti ìwà àti gbogbo rẹ pátá ẹ̀dùn ìgbà kúrò ẹ̀ bẹ́ẹ̀ ni orí ìpàdé gbogbo gósì tó lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó ní gbogbo ògo, ìwọ lẹni tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú tí kì í fìlẹ̀ fẹ́gbẹ́ ọ̀yá máa gbogbo lọ. Ọ̀sẹ̀ tó lọ, ọgbà gbogbo ògo. Gbogbo àwọn oṣù tó kọjá gbogbo àmọ́ iye ọdún tó ti ń bọ̀ wọlé tí ń gbà gbogbo ọ̀yá síwájú àmọ́ gbogbo lọ. Ó tún ti gba gbogbo ògo tòní síwájú, àtúmọ̀ gbàgbọ́, àtúmọ̀ jẹ́ àgbàgbọ́, àtúmọ̀ fi tóbi rẹ̀ bó ti fẹ́ tó hàn lọ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Ìwà aláì rẹ̀ jẹ́ kó mọ fa hàn ní ọ̀tún ẹnì kọ̀ọ̀kan ká mọ lọ́wọ́ agbára rẹ̀ àti owó ìyanu rẹ̀ bá ṣe rí lọ. Ẹ̀rí tó lógo kó tún mọ jẹ́ tẹnìkan bó jẹ́ ìkọ̀kọ̀ yẹn àtàwátàwà níbí ni o àti gbogbo àti wọ́n ń gbọ́ wa tí wọ́n wà nínú lórí afẹ́fẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ náà ni ó yẹ láti mọ ìgbéga nígbà gbogbo. Ó yá mọ gbogbo lọ, ó yá mọ gbà yín lọ. Ìwọ ni kì í fi rẹ̀ fún ìwọ ni kì í pé ògo rẹ̀, tí kì í pé ògo rẹ̀ pẹ̀lú ẹkẹ́ni. Ó yá mọ gbogbo lọ, mọ gbà yín lọ. Lọ́sẹ̀ tọ́lọ̀, ìwọ lọ́ba tó gba gbogbo ògo. Gbogbo àwọn oṣù tó àlùkò yá, ìwọ lọ́ba tó gba gbogbo ògo. Àní ìwọ tó ti gba gbogbo ògo lọ́jọ́ tuntun ni o. Àní sẹ́wọ́n yá mọ gba ògo lọ. Àní gbogbo láti mọ gbogbo ògo lọ. Àní bí àṣẹ tẹ̀síwájú nínú àṣẹ yá mọ gba ògo lọ ní ọ̀tún ní ọ̀tún ní gbogbo lọ. Àní bá àṣẹ palẹ̀ má ti wọnú oṣù tuntun yá mọ gbogbo lọ. Àní oṣù tuntun tá oṣù kẹsì tá tó yá mọ túbọ̀ gba gbogbo ògo ṣáájú àti ká tó wọnú rẹ̀ kí orúkọ Jésù ní gbogbo rẹ̀ àtúndó kòkó tó mọ̀ jẹ́ tirẹ̀ wá tó mọ̀ jẹ́ àgbẹ̀ bó tó mọ̀ gba gbogbo sí gba gbogbo ògo lọ. Àní tó pé ìwọ kì í pé ògo, ìwọ kì í fún ìwọ yá tó mọ̀ gba gbogbo wá tó mọ̀ jẹ́rẹ̀ wà láyé iná mi mímọ́ agbára rẹ̀ iṣẹ́ àṣẹ rẹ̀ ìjọba yá tó mọ̀ sọ́kà ìbò sọ́kà àti láti mọ̀ súré sẹ́yìn láti mọ̀ gbogbo ẹnì kọ̀ọ̀kan ọwọ́ àtúnkà àìjókòó tó mọ̀ kẹ́ ẹnì kọ̀ọ̀kan wá lára àìkó tó mọ̀ kẹ́ ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́ láti mọ̀ gbé, láti mọ̀ tayọ, láti mọ̀ gbìn, láti mọ̀ rí ìyàrá ní ọ̀tún ojoojúmọ́. Àtàwọn àtàwọn àríbí ni o àti gbogbo àti wọn gbọ́ tí wọ́n wà ayé rẹ̀ tó mọ̀ kún fún ẹ̀mọ́ ògo yìí kó sì mọ̀ jẹ́ tirẹ̀ ẹ̀rí ẹ̀ kó tó mọ̀ jẹ́ ẹnì kan wá jáde láti mọ̀ gbòòrò ká ní gómìnà ìgbẹ́rẹ́ ẹ̀rí rẹ̀ kó mọ̀ jẹ́ nìkan jáde láti mọ̀ gbòòrò ká bàbá kùsùn ní màtàkà rẹ̀ mọ̀ gba ògo lọ, mọ̀ jẹ́rẹ̀ àgbàrá, mọ̀ yin arúgbó, mọ̀ gbòòrò lọ, mọ̀ jẹ́rẹ̀ àgbàrá, mọ̀ yin arúgbó, mọ̀ gbòòrò lọ ní ọ̀tún lọ́tún rẹ̀. Ògo ní forúkọ kíkọ́ ti ṣe ìwé sì mọ̀ tẹ̀síwájú nínú agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé, àtóbi jùlọ, fún gbogbo ogun tí wọ́n jà, tí wọ́n ṣẹ́ fún mi lórí ayé mi, lórí iṣẹ́ mi àti gbogbo tí ń ṣe tèmi pátápátá. Ìjẹ́ pé kí ni kò fi sí ìdíwọ́ àbí ìdíni àbí àtakò àbí ìnira fún mi mọ́ láti mọ gbòòrò, láti mọ gbìnlẹ̀, láti mọ ta nínú ògo àti fún iṣẹ́ mi. Mo sọ wípé o ṣe, nítorí pé ní gbogbo ọ̀nà àní mo di ológo àgbáyé, iṣẹ́ mi di ológo àgbáyé, gbogbo tí tèmi di ológo àgbáyé. Àní tó àṣẹ kò rere ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Gbogbo tí ṣe ìrànlọ́wọ́ táyé mi nù ọ̀yà mo bẹ̀rẹ̀ sí nígbà òrèrè gbogbo táyé mi gbogbo fún ni mo bẹ̀rẹ̀ sí ní wọn ní àyètò àtẹ̀yìnṣẹ́kù. Bàbá gba ọpẹ́ àti mi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ògo ìyìn ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Bàbá gba ọpẹ́ àti ní gbogbo ọ̀nà mo sọ wípé ṣe ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga. Ìwọ àríwọ lọ́lọ́run ẹlẹ́dàá àwọn ọmọ ogun, ẹni tó jà tó ṣẹ́gun fún mi. Ìwọ lọ́ba tó gbà ìwọ bàtà tó gba iṣẹ́ mi, tó gba ilé àtọ̀dọ̀ wa gbogbo kọ́ lọ gbogbo tí ṣogun bàbá tá ayé ọmọ ṣé o. Mo yìn ológo, mo forúkọ rẹ ga fún ìṣẹ́gun gbogbo tí wọ́n fi fún mi àì lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí gbogbo tí bàtà. Ògo ní forúkọ yìí ní forúkọ wípé ayé bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo, ayé bẹ̀rẹ̀ sí gbìyànjú ògo, oríire gbogbo ó bẹ̀rẹ̀ sí dìrọ̀ láti mọ̀ ṣe báyìí. Àní tó àṣẹ kò rere ó bẹ̀rẹ̀ sí jẹ́ ti báyìí. Oríire gbogbo táyé mi ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ lọ́pọ̀lọpọ̀ ní àtúnṣe pẹ̀lú ògo tó ga tẹ́lẹ̀ tó lódì wọn láti fi gbogbo àbò bẹ̀rẹ̀ sí gba ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti oríire tó ga tó lògo tó ga tó lògo. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ ẹ̀mí mọ́. Àtòbíjì mẹ́ta kan gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn títí lè bí ọmọ yìnyín èmi ọmọ gbòòrò fún oore tó kàkà tí wọ́n ṣe láyé mi, èyí tí wọ́n ti ń tẹ̀síwájú láti mọ̀ ṣe gbogbo tó láti mọ̀ ṣe èyí fún gbogbo ọ̀nà tí wọ́n bá gba ògo lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí gbogbo ṣe tèmi ní pátá. Olúwa ò ṣe ìtọ́pọ̀ sí tún tẹ̀síwájú láti mọ̀ gbòòrò, láti mọ̀ gba ìyìn lọ. Ò ṣe bàbá mọ́ ìtọ́pẹ́ nígbà gbogbo ọjọ́ gbogbo láì àti lálẹ́ èmi ọmọ gbòòrò sí mọ̀lẹ́kẹ̀ sáré ibi òní wálẹ̀ láyé, èmi òní dákòrò rẹ̀. Àìní kò ṣe ohun kan tí ó mú ayé mi àbí iṣẹ́ mi wálẹ̀ mọ́ bí kò ṣe pé láti mọ̀ gbòòrò, láti mọ̀ gbòòrò ògo. Àní gbogbo rẹ̀ láì mi ọbẹ̀ tẹ̀mí lọ nípa báyìí. Ògo ní forúkọ rẹ, ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, òyìn ní forúkọ rẹ títí lè bí ọ̀bọ̀ yìí mọ̀ gbòòrò rẹ ga. Nítorí pé kíni ìwọ ń gba gbogbo ògo, òsì tún gba gbogbo ògo, ó sì mọ̀ gba gbogbo ògo lọ láì àti láláì. Òṣìṣẹ́ tó pé wọ́n ń gbàdúrà, òsì tún gbàdúrà, ó sì tún mọ̀ gbàdúrà nígbà ògo ní forúkọ rẹ. Nítorí pé ìwọ tún ṣe bíbẹ ọ̀tún inú ayé mi lọ́jọ́ tòní, ìwọ tún tẹ̀síwájú tó mọ̀ ṣe bẹ̀bẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú gbogbo ayé gbogbo ìrírí àtàfún ìwà àti ìwúrà àti gbogbo yóò mọ̀ jẹ́ tèmi, ògo yóò sì mọ̀ jẹ́ tiwọn. Òṣìṣẹ́ bàbá ìmọ̀ ìní forúkọ, ògo ní forúkọ títí ìmọ̀ yóò mọ̀ gbórúkọ rẹ dáṣẹ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọ́pẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun, ìwọ tó jà tó ṣẹ́gun fún wa. Ó ṣeun, ó ṣeun, ìwọ tó gbé wá lékè ogun gbogbo. Ó ṣeun, ó ṣeun, ìwọ tó dá gbogbo kọlọ ẹnìkọ̀ọ̀kan wá padà fún ọ. Ó ṣeun, ó ṣeun, ìwọ tó mú wá wọnú ògo ayérayé lọ. Ó ṣeun, ó ṣeun, ó ṣe o Jésù, A ó máa yìn ọ́, ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa, ó ṣé o Jésù, a ó máa yìn ọ́, bàbá gbọ́pẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun bàbá rere. Gbogbo ògo ẹ̀tìn ọlá ni mo dá padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó ṣe bẹbẹ nínú ayé mi, tó ṣe bẹbẹ nínú ayé rẹ̀, ẹni tó bùkún ayé ẹnìkọ̀ọ̀kan wa, tó gba gbogbo wa pátá kó lọ gbó tí ń ṣogun, ọgbà iṣẹ́ ẹnìkan kó lọ, ọgbà ilé ẹnìkan kó lọ gbó tí ń ṣogun, ó wá mú wa wọnú ògo àtẹ̀rí tó lógo jù lọ lọ. Mo dá ògo padà sọ́dọ̀ bàbá yẹn, mo kí bàbá yẹn wípé ó ṣé, ó ṣé fún títóbi àti agbára inú ayé ẹnìkọ̀ọ̀kan, nítorí pé àti èmi àti ẹ̀yin ẹnìkọ̀ọ̀kan yín níbikíbi tó wù kẹ́ ẹnìkọ̀ọ̀kan wa lè wà, àjẹni tí ó bẹ̀rẹ̀ sí kún fún ẹ̀rí ògo tuntun lójoojúmọ́. Àjẹni tó yẹ pé kí ni ojoojúmọ́ àwọn yóò mọ kíkú oríire. À ń ralẹ̀, à ń kọ́lé, à ń ra mọ́tò tuntun, à ń gbé oríire ṣe. Ìwọ tó ti ní ìgbéga nínú iṣẹ́, ó tún wá mú gba ìgbéga tuntun mìíràn. Ìwọ tó ti ní àwọn ilé iṣẹ́, ó tún wá rí pé ilé iṣẹ́ tuntun mìíràn tó ṣe kíni, èyí tó ti ní tẹ́lẹ̀, ó ń gbòòrò sí àti máa lọ, ó tún wá mú dá tuntun mìíràn lẹ̀. Ìwọ tẹ́ pé kíni, o ò tiẹ̀ mọ̀ bó ló ṣe fẹ́ dìde gan, o ti di ẹni tó ti dìde báyìí. So ògo ni f'Ọlọ́run ẹni tó ṣe àṣepé ẹnu ayé mi àti ẹ. Nítorí pé kíni, gbogbo ogun tó ń ja ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo ogun tó ń ja iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo tó ń ja iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, pátápátá lọ́lọ́run ti bá wa ṣẹ́. Kò tún sí agbára kankan tó tún lè dìde ogun mọ́. Nítorí pé kíni, Ọlọ́run kì í pé ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, kì í fún ẹgbẹ́ àgbàtàn ló ti gbé èmi àti ẹ. Mo dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀ bàbá yẹn. Mo kí bàbá yẹn, mo ṣe títí èmi ọmọ yẹn, bàbá yẹn sì mọ gbórúkọ rẹ̀ ga láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìyìn ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, a rí i pé kí ni nínú ọ̀sẹ̀ náà ló bẹ̀rẹ̀. Ọjọ́ 2 tó parí oṣù, Saturday, Sunday nìyẹn, Monday, Tuesday, Wednesday, ọjọ́ 3 tí ó ṣe kí ni ò tó bẹ̀rẹ̀ oṣù. Mo ní ìgbàgbọ́ nínú Ọlọ́run wípé ẹnì kọ̀ọ̀kan wa àti múra sílẹ̀ láti yin bàbá yẹn gidi gan. Mo ní ìgbàgbọ́ nínú Ọlọ́run wípé àti èmi àti ẹ̀yin ní ọjọ́ yẹn, àwọn ọjọ́ kọ̀ọ̀kan ìyìn wa yóò sanra, yóò sì wú Ọlọ́run lórí lọ́pọ̀lọpọ̀ láti tún bùkún ẹnì kọ̀ọ̀kan ju bó ṣe bùkún wa lọ, láti tún ṣe ohun ògo tuntun mẹ́nu ayé wa jàtí wa lọ, láti fún wa ní agbára ọ̀tun èyí tó tún ju tàti wa lọ, láti mọ borí, láti lè mọ lékè ohun gbogbo tí ń ṣe ibi pátágbó tàti wa lọ, láti fún wa ní agbára ọ̀tun láti lè mọ tayọ sí, láti lè mọ lékè sà sí, láti lè mọ gbára sí lójoojúmọ́. So mo rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ má ṣe ká gbàgbé ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Ẹ jẹ́ ká ṣetán láti yin bàbá yẹn, ẹ jẹ́ ká mọ̀ pàdé láti yin bàbá yẹn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ, kí lóhun tó lè fi yin Ọlọ́run lógo? Àtẹ́wọ́ rẹ ni. Wò ó, bẹ̀rẹ̀ sí múra sílẹ̀ láti yin, bẹ̀rẹ̀ sí palẹ̀ mọ́ dáadáa. Ijó ni, bẹ̀rẹ̀ sí palẹ̀ mọ́ láti fi yin bàbá yẹn. Ohùn rẹ ni, bẹ̀rẹ̀ sí palẹ̀ mọ́ láti fi yin bàbá yẹn lẹ́ẹ̀kan dáadáa. Ohun ìlù ni, ohunkóhun tó bá mọ̀ tó bá lè fi yin bàbá yẹn, bẹ̀rẹ̀ sí palẹ̀ mọ́ láti fi yin bàbá yẹn lógo dáadáa. Ohun kan tó ṣe pàtàkì tó gbọ́dọ̀ mú dání, òun náà ni ìgbàgbọ́ rẹ, ayọ̀ rẹ. Gbọ́, jẹ́ ọlọ́gbọ́n àti oníwà tútù láti lè mọ borí Sátánì àti má ṣe jẹ́ kí ó lo ohunkóhun kan láti lè dí ọ lọ́wọ́ láti lè yin bàbá yẹn ní ọjọ́ yẹn. Nítorí pé gbogbo ọ̀nà ní mọ́ ń gbà láti fi díyàn láti fi yin Ọlọ́run lógo. So gbogbo nǹkan tó bá fẹ́ gbà yọ, gbogbo nǹkan tó bá fẹ́ gbé ká ọ lójú, gbé kò ọ lójú láti fi dí ọ láti lọ, tètè fi iná tó dákun mára dá padà fún un. Má ṣe gbàgbé, Jésù sọ̀rọ̀, ó ní ẹ kọjú ìjà sí, yọ sá. Kọjú ìjà sí, la, wá kùmọ̀ kó fi hàn, kò ní dúró. Ìwọ sá ti fi kùmọ̀ hàn, kó wá mọ wo ìpàkọ́ rẹ̀ yẹn, ó rí i pé yóò ṣe kíni, yóò lẹ̀. Àbí kó wá ìgò, kó pàgò níwájú rẹ̀, yóò ṣe kíni, yóò sá lọ. So má ṣe jẹ́ kí ohunkóhun kan, ohun tí mo fẹ́ kó yé ọ ní, tọ́lọ́run fẹ́ kó yé èmi àti ẹ nìyẹn, kó dí ọ lọ́wọ́ láti lè fi inú dídùn àti ayọ̀ yin bàbá yẹn. Mú ayọ̀ rẹ dání, mú ìgbàgbọ́ rẹ dání láti fi yin bàbá yẹn. Kó tó di ọjọ́ yẹn, àti ní ọjọ́ yẹn, àti ní láṣáájú ọjọ́ yẹn, ohun ògo tó ga jùlọ, Ọlọ́run tún tẹ̀síwájú láti mọ ṣe inú ayé wa, kò sì ní sinmi láti mọ ṣe àwọn ògo yẹn láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ohun mìíràn tó tún dàbí rẹ̀ ni, mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹnì kọ̀ọ̀kan yín, ẹ túbọ̀ mọ́ ràn mí lọ́wọ́ nínú àdúrà. Mo nídìí rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run bẹ́ẹ̀ sì ń ṣe yìí, Ọlọ́run yóò sì mọ súre sínú ayé kọ̀ọ̀kan, yóò sì mọ bùkún ayé ẹnì kọ̀ọ̀kan yín ní orúkọ ti Jésù Kristi. Ẹ mọ̀ wípé kí ni, kò rọrùn láìsí agbára Ọlọ́run alààyè. No, kò rọrùn. So níwọ̀n bá jẹ́ pé agbára Ọlọ́run alààyè náà ni ogun ń gbé ṣe. So mo nídìí ìrànlọ́wọ́ yín nínú àdúrà láti mọ ké pe Ọlọ́run, láti má ṣe dá mi dá ohunkóhun kan. Nítorí pé kí ni, n lè dá ṣe. Agbára mi nìkan ò ṣe kí ni kò ká. Agbára kí ni mo ṣe ẹnìkan.
Òye kí ni mo ní, ìmọ̀ kí ni mo ní. So mo nídìí ìrànlọ́wọ́ yín nínú àdúrà. Ẹ mọ rántí mi nínú àdúrà nígbà gbogbo lójúròdóre. Yóò sì dára fún bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Òmíràn tó dàbí rẹ̀ ni wípé kí ni ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìjọba ọ̀run. Mú lọ́kùnkúndùn. Ìpadàbọ̀ Jésù Kristi, mú lọ́kùnkúndùn. Ìbéèrè Jésù Kristi ni pé sóun wà bá gbàgbọ́ láyé nígbà tóun bá padà dé? Rí wípé nípasẹ̀ rẹ, kí rí pé nípasẹ̀ mi, kálukú wa ká rí pé nípasẹ̀ wa, Jésù padà rí ìdáhùn ayọ̀ sí ìbéèrè pé ó padà bá gbàgbọ́ láyé. Ìtọ́ ń pè fún wípé kí ni èmi àti ẹ ní gbogbo ọ̀nà a gbọ́dọ̀ mọ mójútó ìrìn àjò wa dáradára. Kí Sátánì àti gbogbo ìgbìmọ̀ rẹ̀ àti àrékérekè ẹ̀tàn rẹ̀ kí wọ́n má ṣe ní ipá àtagbára láti mú wa yà sọ́tọ̀ àbí yà sósì kúrò lójú ọ̀nà títọ́ Ọlọ́run. Ògo tí Ọlọ́run yọ̀ǹda fún wa ni, ìgbéga tí Ọlọ́run yọ̀ǹda fún wa ni, kó má ṣe mú wa kúrò lójú ọ̀nà Ọlọ́run yà sọ́tọ̀ àbí yà sósì. So ìdí tó fi jẹ́ pé kí ni ó pè fún wípé kí èmi àti ẹ̀ka jẹ́ ẹni tó kíyèsára gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi wípé ẹni tó dúró kó kíyèsára kó má bàa ṣe ṣubú. Máa rántí nígbà gbogbo wípé kí ni láìsí Ọlọ́run ìjàmọ́ kankan. Máa rántí nígbà gbogbo wípé kí ni gbogbo ohun tí mo jẹ́, gbogbo tí mo ní, Ọlọ́run ni. Máa rántí nígbà gbogbo wípé ni erùpẹ̀ ni mí, ìjọ́ kan bọ̀ tí mo padà di erùpẹ̀, àbọ̀ wo ni màá jẹ́ fún Ọlọ́run? So tó bá ti lè rántí rí nígbà gbogbo, yóò lè mọ ọ̀rọ̀ láti lè mọ sí kíni, láti lè mọ yẹra fún àwọn nǹkan kankan. Má gba ìgbéraga láàyè, má gba afẹ́ ayé láàyè. Wo àwòkọ́ṣe, má gbà láàyè. Ìyẹn pé má wo ago alágo sáré. Tó bá fẹ́ wá àwòkọ́ṣe, mọ mú àwòkọ́ṣe lọ́dọ̀ Ọlọ́run àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́, ó bá tán. Má mú àwòkọ́ṣe lára ẹnì kankan. Nítorí pé kò sí ènìyàn kan tó pé, ẹni rere kan kò sí. Ẹni tó bá mú àwòkọ́ṣe lọ, tó bá dọ̀la, tó bá fi lè ṣubú, kí ni tí ó ṣẹlẹ̀ sí ìwọ náà? Ṣùgbọ́n tó bá mú àwòkọ́ṣe lára Ọlọ́run, Ọlọ́run ò lè ṣubú láéláé, Jésù ò lè ṣubú láéláé, Ẹ̀mí Mímọ́ ò lè ṣubú láéláé. So tó túmọ̀ sí pé máa rántí òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run láti máa kà, láti máa kẹ́kọ̀ọ́, láti máa jú, láti máa ṣàṣàrò nínú rẹ̀ nígbà gbogbo. Kì í ṣe kọ́kọ́ kan máa kà lásán, mọ̀ mú wá sì ṣe nínú ayé rẹ̀, ó ṣe pàtàkì. Òmíràn tó dàbí rẹ̀ ni pé jẹ́ aládùúrà èyí tó ń gbàdúrà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, àsìmí àti àṣẹ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àdúrà tó wá tó nídìí jù, àkọ́kọ́, mo yìn Ọlọ́run gidi gan lọ́pọ̀lọpọ̀. Gidi gan, mo yìn, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gidi gan. Yálà nínú orin àbí nínú ọ̀rọ̀ ni, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gidi gan. Òmíràn tó tún dàbí rẹ̀ ni pé kí ni, mo béèrè fún àánú ìdáríjì lọ́pọ̀lọpọ̀. Òmíràn tó tún wá dàbí rẹ̀ òun ni pé kí mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára àtòkè wá. A máa béèrè fún ọgbọ́n àti ìmọ̀ àti òye. Mo béèrè fún ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ìtẹríba àti sùúrù. Wo, mo wà jẹ́ kó sùn láti máa sọ pé Ọlọ́run, wádìí mi, rídìí mi, ibo ni mo kù sí? Òmíràn tó dàbí rẹ̀ pé mo béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní òrèdóòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Sórí àwọn wọ̀nyí tó bá ti lè ṣe lórí gbogbo ìgbà, ó rí pé kí ni yóò mọ rọrùn fún ọ láti lè máa borí ohun tí síta ayé. Gbogbo àwọn ènìyàn tí èṣù máa ń yà láti mú èèyàn kúrò lójú ọ̀nà, tí wọ́n bá dé iwájú rẹ, ó lè mọ ìdáhùn tó fún wọn. Ó ní sí lára àwọn tí wọ́n fìtìjú kárùn wípé ẹni tí mo bá ṣe báyìí yóò sọ pé mo lárífín. Ó ní máa rí eléèrò, ó mọ wo, ó mọ gbé Ọlọ́run lékè gbogbo ẹ̀. Gbogbo tó bá fẹ́ ṣe báyìí, ó mọ gbé lórí òdiwọ̀n títọ́ Ọlọ́run ni. Ó ní mọ gbé lórí òdiwọ̀n títí ènìyàn. Ó rí, kò tí sọ ọkọ tí mo ti sọ mi tán. Ó bàjẹ́, ó lárífín, ó sì gbá. Gbogbo ọkọ wọ́n ti fẹ́ sọ mi tán. Gbogbo ọkọ tí ò dáhùn ni wọ́n ti fẹ́ sọ mi tán. Ṣùgbọ́n kò sí nǹkan tó kàn mí nítorí pé kí ni, kò sí ohun tí wọ́n gbé wá síwájú mi, màá kọ́kọ́ gbé sórí òṣùwọ̀n títọ́ Ọlọ́run náà. Tó bá ti rí wípé kí ni òṣùwọ̀n tó Ọlọ́run borí, màá gbé tiwọn jùlẹ̀ ni. So èyí ni mò ń fà tó ṣe pé ó bàjẹ́, ó lárífín, ó ṣe kíní, ìgbéraga ti pọ̀ jù sórí kò sọ. Ìtọ́lọ́run sọ nípa mi ní kókó. So ìtọ́lọ́run sọ nípa rẹ ní kókó. So táwọn èèyàn sọ nípa rẹ o, bó o ṣe dáadáa bí kíni, wọn ò ní sọ pé o ṣe dáadáa, wọ́n sọ pé ọ̀dà náà ni. Nítorí pé kíni, títí ènìyàn láti gbé ènìyàn ṣubú. Ènìyàn wọn ò ní èrò méjì lọ́kàn ju pé kí wọ́n bá ti èèyàn jẹ́ lọ. So ohun tí wọ́n sì mọ̀ lọ́pọ̀lọpọ̀ jù náà ni pé sọ, ah, ṣáà máa rí mi fín ni, irú àbàjẹ́ ìgbéraga yẹn ti pọ̀ jù. Ìwọ náà tó bá ṣe kíni, tó bá kún fún ẹ̀mí máa tagbọ̀n láti pé kí èrè kò ṣe pé no, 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 no. Ẹni tí ń sọ̀rọ̀, òun kọ́ ní sọ̀rọ̀, ẹ̀mí kan ní kúrun rẹ̀ tí ń sọ̀rọ̀ láti lè gbé mi ṣubú. Ìwọ náà wàá mọ̀ sọ kíni, ọ wà fẹ́ padà sẹ́yìn, ọ fẹ́ sí tí ó ní kó ṣe, èyí tó sì ní kó ṣe o, ohun tó lòdì sí ìfẹ́ Ọlọ́run ni.
So ìdí tó fi jẹ́ pé kíni ní gbogbo ìgbà gbọ́dọ̀ máa béèrè fún ilé ìmọ̀ agbára àti ìmísí Ọlọ́run alààyè, ọgbọ́n àti ìmọ̀ àti Ọlọ́run alààyè, ìdarí àti ìtọ́nà rẹ̀. O sì gbọ́dọ̀ béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àti pé kọ́lọ́run kó mọ wájà kó sì mọ rídà ayé rẹ̀, kó mọ mú gbogbo tí ó bá ti fògo fún ọ̀run ẹ̀mí ayé rẹ̀ kúrò. Má fọlọ́run sẹ́yìn, má fọlọ́run síwájú. O lè dáre, ìyìn lè dáre, kò sẹ́ni tó lè dáre. Òun nìkan la fi ni mọ̀nà. Ọgbọ́n tó wí ni, èmi ò fẹsẹ̀ rẹ lọ́nà tí ìwọ yóò tọ̀, èmi ò tàn mọ́lẹ̀ sí ipa ọ̀tọ̀nà rẹ. Ẹni tó lóun ó fẹsẹ̀ rẹ lọ́nà tó tọ̀, tó lóun ó tàn mọ́lẹ̀ sí ipa tó bá fi sẹ́yìn, tó ní kó mọ̀ bọ̀ lẹ́yìn, sórí pé ó ti wọ́gbó lọ. So èmi àti ẹ ní orúkọ Jésù àní wọ́gbó lọ. Okun, agbára, ọgbọ́n, ìmọ̀, òye tá ẹnì kọ̀ọ̀kan wa nílò láti lè fi ìjọba ọ̀run ṣeré tí ohunkóhun fi ní mú àkùnrin ìjọba Ọlọ́run yọ̀ǹda fún ẹnì kọ̀ọ̀kan wa ta ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. A kọ́ wípé ọkùnrin adẹ́tẹ̀ sáré tọ̀ Jésù wá wípé tó bá fẹ́ gbà mí, Jésù wò mí sàn. Jésù sọ pé mo fẹ́, mo sì wò sàn. Èmi àti ẹ, ìgbàkúgbà tá a bá ké pe Ọlọ́run, ó ti gbọ́ tiwa. Ìgbà tó bá tún ké, yóò tó wá mọ gbọ́ tiwa ní ọ̀tún lóde rẹ̀, láti mọ wù nínú ìfẹ́ rẹ̀, láti mọ gbà wá, láti mọ dá wa, láti mọ wò wá sàn, láti mọ fa níṣẹ́gun pé láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Jésù sọ̀rọ̀, ẹni ó gba ìmúláradá pátápátá kúrò nínú àrùn ẹ̀tẹ̀ rẹ̀. Látàkókò lọ, ọ̀rọ̀ àti àṣẹ Ọlọ́run tá à ń gbọ́ lóòrèlóòrè, èyí tá a ti gbọ́ kọjá, èyí tá a tún gbọ́, èyí tá a tún mọ̀ gbọ́ nígbà gbogbo, yóò mọ ṣiṣẹ́ ìgbàlà ọ̀tun ayé wa, yóò mọ ṣiṣẹ́ ìwòsàn ọ̀tun ayé wa, ayé wa yóò mọ gba ìyípadà rere ọ̀tun lójoojúmọ́ tó lógo jùlọ, tó ga jùlọ, tó rẹ̀gbẹ́ tó rí wọn láì kò sí ohun kan tí yóò mú wa wálẹ̀ mọ́. Bí kò sí pé kíni yóò mọ mú wa gbòòrò, yóò máa mọ gbìnlẹ̀, àmọ̀ tá a sì mọ lékè sá nínú ògo lójoojúmọ́, àti ẹnì kọ̀ọ̀kan wa, àti iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, àti ìdílé ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ọkùnrin adẹ́tẹ̀ gba ìwòsàn, ó bẹ̀rẹ̀ sí ní jẹ́rìí sí agbára Ọlọ́run, ayọ̀ rẹ̀ kún, kò tó mọ ìbànújẹ́ àti wàhálà mọ́. Èmi àti ẹ, Ọlọ́run jà, ó ṣẹ́gun fún wa, ó ṣẹ́gun fún wa, ó ṣẹ́gun fún ayé wa, ó ṣẹ́gun fún iṣẹ́ wa. Ayé wa tó kò tó mọ ìdààmú àti kúrò àti ogun ti nira kankan mọ́. Nínú ògo tó a bẹ̀rẹ̀ sí ní pọ̀, a bẹ̀rẹ̀ sí pọ̀ ní ẹ̀rí lójoojúmọ́, ẹ̀rí rere tuntun tó lógo jù lójoojúmọ́. Ajẹni tó bẹ̀rẹ̀ sí tọ́ka sí rere tó lógo tó ga jùlọ. Èyí tí àwọn yóò sì bá mọ́ wọn bá wa yọ̀, ó sì mọ̀ bá wa yin orúkọ ògo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe bá ọkùnrin adẹ́tẹ̀ yọ̀ wípé ó bọ́ lọ́wọ́ ẹ̀tẹ̀ rẹ̀ láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bọ̀bọ̀ mẹ̀mí mímọ́. Ẹnì kọ̀ọ̀kan wa, apanupọ̀, àyìn àwa táwọn ìgbà tí wọ́n gbọ́ tí wọ́n, a sọ wípé ó ṣe gba ọpẹ́ àti ìyìn fún gbogbo oore tó ń ṣe náà wa, a sọ wípé ògo ni fún orúkọ rẹ̀ títí láwọn yìí láwọn gbórúkọ rẹ̀ ga láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún ẹnì kọ̀ọ̀kan wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga tó lẹ́gbẹ́ tó nílùú wa ní ayé wa ní gbogbo ọ̀nà. Bá a ti ń tẹ̀síwájú nínú ọ̀sẹ̀ yìí, ẹ̀rí rere wa ó bẹ̀rẹ̀ sí ní pọ̀, ó bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní gbòòrò sí ìṣẹ́gun ọ̀tun ní gbogbo ìgbà, ó bẹ̀rẹ̀ sí jẹ́ ẹnì kọ̀ọ̀kan wa nínú ayé wa, nínú iṣẹ́ wa, nínú gbogbo ṣíṣe tiwa, ní gbogbo ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí ní gba ire ọ̀tun tó ga jù láti ibi gbogbo wa. Ògo sì jẹ́ tọlọ́run alààyè láì àti láláì. Ìjọba ọ̀run kò tún bọ́, kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Oore ọ̀fẹ́, àánú àti ìrànlọ́wọ́ àtòkè láti tẹ̀mí mọ́ wa, tí í ṣe tọlọ́run ni, tí í ṣe ti Jésù Kristi ni, láti lè mọ borí, láti lè mọ lékè, láti lè mọ ṣẹ́gun gbogbo tí ń ṣe ìtàtàdé kiri Sátánì tó lè mú àkọ́yìn ìjọba ọ̀run. Ọlọ́run yọ̀ǹda fún wa pátá ìrànlọ́wọ́ àtòkè wá láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ́ ni. Àrí ẹnìkan wá orí tiẹ̀ gbà lọ́wọ́ Ọlọ́run àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́. Ògo yóò sì mọ jẹ́ tọ́lọ́run láì àti láì. Ní ìkẹyìn, a jọ jùmọ̀ pàdé níwájú Baba àníwájú Ọlọ́run alààyè nínú tẹ̀mí mímọ́ náà, èyí tí Jésù sì jálága ẹnì kọ̀ọ̀kan wa, tá sì jọ jùmọ̀ fi ayọ̀ àti dídùn yìn Ọlọ́run lógo pẹ̀lú àwọn ẹni mímọ́ lókè Ọlọ́run. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo jẹ́ tọ́lọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún àlókè ọ̀run.